Ìgbà mi á dára, ayé mi kò ní bàjẹ́ òye. Ìgbà mi á kúkú dára, ọ̀nà mi á tún là síre o. Olúwa á gbé mi sókè gogoro, ọ̀nà mi mo lákòókò là síre o. Ọlọ́run á gbé mi sókè gàgàrà. Olúwa gbé mi lékè, gbé mi lékè o.
Ẹni bí
Olúwa gbé mi lékè.
Gbogbo ogun táyé ń gbé o láyé.
Olúwa gbé mi lékè, gbé mi lékè.
Ogun Ẹni bí
Olúwa gbé mi lékè o.
Gbogbo ogun táyé ń gbé o láyé.
Mi bẹ́gbẹ́ pé o, mi dára yé.
Bàbá Bàbá kíre jẹ́ tèmi o láyé.
Olúwa gbé mi lékè, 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 bàbá mímọ́.
Ogun Táyé ń gbé o láyé.
Ọ̀rọ̀ jáde káṣẹ tẹ̀lé.
Bàbá
Ayé mi dùn o Má ṣẹrú láyé mi.
láyé. Bàbá kífẹ́ rẹ kò ṣẹ o.
Ọ̀rọ̀ jáde káṣẹ tẹ̀lé.
Bàbá
Ayé mi dùn kálẹ́ ní Má ṣọkún láyé mi o bàbá.
láyé. Bàbá kífẹ́ rẹ kò ṣẹ o.
Olúwa gbé mi lékè, á gbé mi lékè o.
Ogun Ẹni bí
Ọlọ́run gbé mi lékè o.
Gbogbo ogun táyé ń gbé o láyé.
Ayé mi dùn kálẹ̀ ní kí n má sáré kiri Ire mi tẹ̀ mí lọ́wọ́.
Bàbá láyé. Bàbá kífẹ́ rẹ kò ṣẹ o.
Ayé mi kò ní bàjẹ́ o. Ìgbà mi á dára.
Bàbá
Ọ̀nà mi á là síre o.
Bàbá kíre jẹ́ tèmi o láyé.
Elédùà mo pè ọ́, jẹ́ kórúkọ mi rò mí, káyé mi nítumọ̀ o, kíre jẹ́ tèmi ò láyé. Elédùà mo pè ọ́, jẹ́ kórúkọ mi rò mí, káyé mi nítumọ̀ o, kíre jẹ́ tèmi ò láyé. Nítorí gbogbo ire látọ̀dọ̀ rẹ ló ti ń wá.
Kò lè yẹ bọ̀, máa dé Dubai ṣálágbára Ọlọ́run next week, I promise.
Madam.
Ẹ wo ọ̀rẹ́, jẹ́ kí n pè padà. Ẹ ọ̀nkú.
Ẹ má bọ̀ sí, ẹ wá wò ẹjọ́. Ẹ má bọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtàárọ̀. Ẹ ra jàre. Ẹ gbà, ẹ start ẹ wò.
Ẹ wo ọ̀nkú, mi ò lè máa ṣe start and kick every time. Ó ti sú mi jàre. Ẹ mélòó ni mo fẹ́ start mọ́tò yìí? Tí má wọ bẹ́ǹtì tí ò bá ṣiṣẹ́ ńkọ́? Ah, ẹ wo.
Madam, ṣé mo pẹ́ ni tó júwe mi fún yín tí ò bá mọ̀ pé mo fa tébù kò ní ní kẹwàá bá mi. Ṣé rí mọ́tò yìí? A máa máa start ẹ̀, a máa máa pa, a máa máa start ẹ̀, a máa máa pa, a máa máa start ẹ̀, a máa pa ni tó máa fi ṣiṣẹ́.
But uncle, tẹ bá mọ̀, it's over 2 weeks tí mọ́tò yìí ti ń fún mi problem. Èmi tí mo gbé wá síbí báyìí, mo mọ̀ ọkọ tó mi mọ̀ ọkọ tó ń ṣe àwálà yẹn ti sú mi.
Ṣé ẹ rí ibi tẹ́ ẹ gbé mọ́tò ìwọ dàbí orí òkè ni. Bẹ́ẹ̀ ni, orí òkè ìṣẹ́gun ni. Ẹ̀yin ẹ gba kọ́kọ́rọ́ mọ́tò yẹn, start ẹ̀ wò.
Ó dá yín lójú?
Mo ṣeré, ìyẹn start ẹ̀ wò báyìí ná.
Ok.
Ẹ gbaná sórí ẹ̀ wò.
Kò sí wàhálà. Mi gbọ́rú ẹ̀.
Ẹ mọ̀ kan ṣẹlẹ̀, nbà ní kẹ́ rèsì ẹ̀, àmọ́ kì í ṣe gbogbo mọ́tò náà máa ń rèsì, kì í ṣe gbogbo mọ́tò náà máa ń dáná bò lórí fàáfàáfà. Àwọn mọ́tò tó bá ti ń lọ níbi tó ti ra wọn, òun náà máa ń kó náà bò lórí.
Ẹ fọ́ ni, in fact, Comedian gan ló yẹ kí ẹ máa ṣe.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo, inú mi dùn bí mo ṣe start ẹ̀ tó ṣiṣẹ́ yìí. Uncle, mọ́tò yìí ṣé kò ní fún mi problem mọ́?
Kò lè fún yín ní ìṣòro kankan mọ́.
Ẹ ṣúọ̀?
Tó bá tún fún yín ní ìṣòro, ẹ mọ nọ́mbà 40 Òkè Àtà.
40 Òkè Àtà.
40 Òkè Àtà.
Mo èmi ò mọ nọ́mbà 40 Òkè Àtà ẹ̀ ní street.
Ó dà, tẹ́ ẹ̀ bá ti mọ bẹ́ẹ̀, ibi tá a wà yìí, inú workshop tá a wà yìí, tí mọ́tò yóò bá ṣiṣẹ́ mọ́, gbogbo àwọn tẹ́ ẹ̀ bá bá ń bí ẹ̀kọ́ wọn, mi ò ṣeré. Kẹ́ ẹ̀ gbé mọ́tò ìlọ́kọ́, gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ bá ti bá ń bí ẹ̀kọ́.
Ó ti yé mi, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní compound yìí.
Àtẹni tó ń ṣiṣẹ́, àtẹni tí ò ṣiṣẹ́, ẹ̀kọ́ wọn, kò síbi náà ti ní rí mi.
Kò sí wàhálà. Èló lówó yín báyìí?
2,000.
2,000 naira, 2,000 naira péré.
Rárá, ọ̀gá mi ṣe kọ́ mi nìyẹn, bọ̀dá Ahmed. Wọ́n ń jẹgùn mọ́yàn. Bẹ́ẹ̀ni, máa lọ síbi tiẹ̀, máa lọ, máa lọ bí tiẹ̀.
Uncle, ẹ gbà, ₦5,000 nìyẹn.
Ẹ Kí ló dé?
Uncle, you deserve more than that.
Eh?
Yes, ó yẹ kí n fún yín jù bẹ́ẹ̀ lọ, but mo yìí ní àwọn ibì kan tí mo fẹ́ lọ, mo dẹ̀ máa need some cash níbẹ̀, ó ló jẹ́ kí n fún yín lélẹ̀.
I five more than this.
Ah, you deserve more than that. Ẹ lè imagine nǹkan tí mọ́tò yìí ti fojú mi rí. Ó ti tough mi gan. Ẹ bá tí mo ti rò pé bóyá bíbá yìí ni màá bá yín ṣe ṣúlẹ̀ tílẹ̀ máa fi ṣú.
Rárá rárá, ẹ lè níṣòro mọ́. Ẹ lè níṣòro.
Ah, inú mi.
28 years sí ṣe ẹ̀yin máa lo mọ́tò yìí.
Ọlọ́run ò ní jẹ́ kí n lo 28 years.
Ẹ má bínú. Gbogbo ohun tó jẹ́ márùn márùn ní dáadáa láyé yìí kò ní bàjẹ́.
Àmín.
Gbogbo ohun tó bẹ̀rẹ̀ pẹ̀lú àrùn nínú ayé yìí kò ní bàjẹ́. Ṣé o pé àrùn ni o?
Àmín, àmín. Ẹ bẹ́ẹ̀ni, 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 ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé o pé àrùn lọ́wọ́? Ṣé o pé àrùn ní tibí? Ẹ buná sórí ẹ̀, ẹ buná sórí ẹ̀.
Ẹ bá wọ̀ ọ́.
Káì, ó nìyẹn, ó nìyẹn. 20 years ẹ̀yìn lò.
Ẹ̀yin wí o.
Ẹ ó ní. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ rọra jàre.
Ẹ ṣé. All right.
Ẹ dáṣọ dáyọ̀ à. Ọlọ́run ò ṣe jọ̀ torí Ọlọ́run, mo mọṣẹ́ o, mo mọṣẹ́ ẹlẹ́dàá mi, mo mọṣẹ́ o. Gbogbo tí ò kì í jẹ́ kó lúwẹ̀ lákòjọ má jẹ́ rí mọ́nú ayé mi o, má jẹ́ kó rí mi burú o, kó má wá báyìí ni o. Wọ́n ń lára mi ń bí o, wọ́n ń lára mi ń bí o. Gbogbo owó tá à ń pa kọjá Ọlọ́run jẹ́ ká dákòjọ o. Orin 2,000 la ṣe 5,000 fún wa, ẹ kú lára ti yín.
Dúró báyìí. Wọ́n wá dé gan-an. Dúró dáadáa báyìí.
Dìde.
Kí ló ṣẹlẹ̀?
Dìde! Are you mad?
Kí ló ṣẹlẹ̀? Kí mo ṣe? Kí ló dé?
Kí ló fàríwo dìde? Kí ló ṣẹlẹ̀ tó ń jẹ́ dìde dìde? Ó tún ti lọ tọ́ bí kàbí.
Irọ́ mi ò ṣe kankan, bá ṣe dé náà kàn pariwo dìde dìde.
Ó ti lọ kábùkún bí kan ń gbọ́ dìde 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 àbí.
Tẹ̀lé wa.
Èmi làgòrò, èmi làgòrò. Wà á tí gíga bí o bá wà bẹ́ẹ̀ lẹ́rù lóòótọ́ bó ṣe lágòrò. Ṣé mi ò lè ju ẹ lọ lọ́jọ́ orí?
Are you mad?
Ìgbà ẹ yẹ wọ́n ṣe bó ti bọ́tọ̀ bọ́tọ̀ lọ ìbọn ni yẹ.
Ẹ tíjẹ ẹ kò mú. Má pariwo mọ́, má pariwo mọ́, má pariwo mọ́, tó bá pariwo mọ́.
Kí mo ṣe? Kí mo ṣe? Kí mo ṣe jọ tó lọ? Kí mo ṣe jọ? Yẹ inú bùs ẹjọ ó ní ẹjọ ẹjọ ẹ ó ní ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ bèrè bèrè kan, ẹjọ ẹni sùúrù náà, ẹni sùúrù yẹ.
Ọ̀gá.
Ẹ wo ìwé ìsìlẹ̀ tí mo mú wá mọ̀ kó yé mẹ́jọ mo ní kí n jókòó sínú gbogbo ẹ̀ báyìí.
Ilé pẹpẹ o mọ̀ pé ìjókòó ẹ léwu.
Bàbá wa lókè.
Jókòó mi ò ní léwu ẹjọ́ tó lọ gbọ́dọ̀ tàbí.
T-boy, Alpha, ṣé kí n rán wọn?
Ah, filẹ̀.
Ṣé kí n pa wọ́n gbà yẹn?
Má ti pa mọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí lè rún mọ́? Kí lè pamọ́? Kí lè rún mọ́? Kí lè pamọ́?
Gbẹ́rẹ́ ẹ̀ máa pa sìgá mọ́ yẹ ẹ lójú.
Wọ́n tètè fọ búùtù mọ́ mi lójú tán ní. Wọ́n ti lẹ̀kùn búùtù mọ́ mi lójú. Ẹjọ́ bí wọ́n bá padà mọ́ yẹ oyè lójú. Ìyá oyè tó ní ọlọ́wọ́ kí ló dé?
Bàbá o.
Filẹ̀.
Bàbá o.
Ta ló lè di ọ?
Ó jù báyìí lọ.
Mi ò ju báyìí lọ́nbì tí mo wà, àmọ́ mo ṣẹ́kù sílé. Bí mo ṣe mọ́tò èèyàn kan mi ò jì dáadáa ni, kí ló ń ṣẹlẹ̀?
Ìwọ ló ń tẹ̀dí.
Kí ló wí? Kí ni di ọ̀fun wí? Ìdí ta ni mo fẹ́ tẹ̀lé yọ? Yáà!
Ọkùnrin sọ wáyé.
Gbẹ́nu dákẹ́.
Ìwọ ló ń tẹ̀dí ìyàwó mi.
Ẹjẹ́ àdàlẹ́ ká tún ṣá. Ẹjẹ́ àdàlẹ́ ká tún ṣá, ẹwọ́ bẹ́ẹ̀ ṣe rí. Bẹ́ẹ̀ tí mo bínú ìyàwó yín ṣe máa rí. Ṣé irú ìyàwó yín ni màmá àtẹ̀dí ẹ̀ torí Ọlọ́run? Ẹ wọ́ bẹ́ẹ̀ rí. Kìrìsìtẹ́nì òdodo ni mí, mo nídìí tí mo lè tẹ̀. Mo nídìí tí mo lè tẹ̀ kó tẹ̀ jẹ́ pé abúlé ló wà.
Ẹ wá, mi ò ní time tí ẹ nísìn. Ẹ fi síbí kan.
Kọ́ mi ní.
Wọ́n ní kò jí.
Lọ rest in peace.
Mo mọ̀ lọ, mo mọ̀ lọ òdodo bí mo jẹ́ kó mi lọ́kàn yìí.
Ẹ ǹlẹ́, ẹ kú iṣẹ́ ń bí o. Ah, gbogbo ẹ ṣe dákẹ́ rọ́rọ́ báyìí. Ẹ kú iṣẹ́ o. Ah, gbé mi, Olúwa gbé mi lékè. Ah, kí ló dé?
Màmá, ẹ káàbọ̀ wá. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ ó jàre.
Ẹ kọjọ́ mẹ́ta mà. Yes ma, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ǹlẹ́, Ọlọ́run á máa fi yé yín o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ o. Gbé mi ńkọ́?
Ma.
Gbé mi ńkọ́?
Kò yá wa náà.
Kí ni?
Àwọn kan náà wá tán wá gbé wọn lọ mà.
Ah, ṣáwọn tó lọ bá ṣiṣẹ́?
Rárá mà.
Àwọn wo?
Kódà ìbọn náà fi wá gbé wọn bí.
Ẹ́ ìbọn ni kí ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àwọn wo ló bá bá ń kọ̀pọ̀?
Kò yé wa mà.
Ah, kí lè wá ń wọ̀? Ìbọn náà gbà.
Ó pẹ́ tí wọ́n ti gbé wọn lọ.
Pé láti gbé wọn lọ.
Ah, mo gbé.
Ó ti pẹ́.
Kí lẹ́yìn wá wọ̀? Wọ́n gbé odidi èèyàn lójú yín bí láì ṣe wúrẹ́, ẹ̀dẹ̀ ń wọ̀rọ̀.
Apariwo.
Ah, mo gbé ọmọ mi. Ah, àwọn ọgbà wọn ló wà nínú ọgbà yìí? Ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ó pẹ́ tí wọ́n ti gbé wọn lọ. Mọ́mì.
Mo dáre.
Jàgínlọ́fọ̀ epo mọ́tò, jàgínlọ́fọ̀ epo mọ́tò. Ayé mi wá bẹ̀rẹ̀ sí ní mí lóbolóbolóbolo lójú kan ṣoṣo. Èmi mọ̀ pé ọjọ́ pé àwọn òbí tó bí mi kan tiẹ̀ béèrè orúkọ mi lọ́wọ́ Ọlọ́run kó tó ní pọ̀ sọ mi, ọlọ́sọ mi ní gbé mi lékè. Mo wá délé ayé tọ́ mo máa ju ọ̀tọ̀, ayé mi wá di gbé mi níyà. Ìwé ohun mi ká o, ìdí mẹkáníìkì ni mo padà bàrà mi, mo rà mí di mẹkáníìkì ló yẹ ló yẹ yìí jẹ. Nígbà tí ẹ̀jẹ̀ pé ọ̀kan ni mo jẹ, tọ́wá lẹ́yìn ẹ̀ ti kú. Tọ́wá ní pé bóyá àṣàrí ẹ̀ wà ní Màdùkúrì àbí bọ́ọ̀lù níbi táwọn Boko Haram wà ní bíbá kan lọ bẹ́ẹ̀ náà ni màá dẹ̀ jókòó sórí ìsàrè màá bẹ̀rẹ̀ sí níbẹ̀. Àbí wọn gbogbo ilé ìmọ̀ ọ̀nà.
Ó dà kó ya wèrè. Tó kàn ń rojọ́ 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 bí ẹni tó fẹjọ́ ṣe. Bá a kojú oúnjẹ tó wálé ayé ẹ̀ wá jẹ.
Ẹ bá yóò lè wọn kọ́kọ́ lára tèmi, ẹ bá ìkéré o, ẹ bá ìkéré o, mi ò dẹ̀ jọbẹ̀ lá o, jọbẹ̀ lá o, wọ́n jọbẹ̀ lá nínú ìdílé tiwa. Èmi nìkan ni mo kàn máa fàgídí jẹ okra soup. Máa ń gbé ajé bí abí ìṣèwù, èmi ni máa fàgídí jẹ o. Yọ̀yọ̀ lọ, ẹ̀bà ìkéré bí ẹ̀fọ́ ní kẹ́ fún mi o, ẹ̀jọ̀ bí ọlọ́ bí ẹ̀fọ́ ní kẹ́ fún mi. Nítorí bí ìdẹ̀mọ́ tó ṣe múlẹ̀ yẹn wẹ̀ ìwé dàbẹ̀rẹ̀ pé ọ̀fẹ́ náà ṣiṣẹ́ mi. Tí n bá jẹ oúnjẹ yẹn tán, mo yẹ máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni mo ṣe gangan, torí èmi kọ́ ni mo bù di o. Èmi kọ́ ni mo bù di o.
Ṣó ya wèrè ni? Kí ló ń ṣe ẹ́ náà? Èmi lèmi fẹ́ náìsí ẹ̀. Èmi tó yẹ tó bá ní kí n pa ẹ́ sìn, mo ò ní mú ẹ kúrò níbí kó tó di pé mo pa ẹ ní mo náìsí ẹ.
Kí ni mo ṣe fún yín tó lè tó lọ tó bá sọ pé ẹ̀fẹ́ fún wa mi? Èsì máa pa mi, kí ni mo ṣe gangan?
Ó dà kó ya wèrè.
Bí báwo? Yáyà yẹ yẹ yẹ.
Tó bá tó fọwọ́ kan bí tí mo ti bá yẹn. Omi tó máa fi jẹ ẹ̀ báyẹn nìyẹn. Tó bá bí ẹ dáadáa, tó bá bí ẹ dáadáa, kó má jẹ oúnjẹ yẹn tán kí tó débi sìn.
Ó ti máa sáyé fún ọdún yìí.
Spinal kidney.
Ó máa sáyé fún ọdún yìí.
Ó ní kó má tó ẹ má jọ má jọ jọ.
Ẹ̀sọ́ mi.
Tó bá bí ẹ kó má jẹ tán. Better.
Babe, relax. Eh? Farabalẹ̀. Wọ́n ti wà láhàámọ́. Eh? Farabalẹ̀.
Adéolú, a ní kó jẹ́ kán gbé bọ̀bọ̀ yìí wá fún mi. Jọ jẹ́ kán gbé wá kí n ka etí ẹ̀ bí ẹ̀mẹ́ta.
Sọ fún àwọn àwílò.
Pé in 2 hours time a máa jáde. Babe, relax. Fún bọ̀bọ̀ yẹn láti lè tẹ̀ ń dì í, mo mọ̀ pé máa ti commit àwọn atrocities mi bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yẹ báyẹn? Farabalẹ̀, máa fi ìyá ẹ̀ máa fi jẹ́ lódìndín. Ti yẹ.
Sorry.
Ah, agent, ìwọ ni, ta ló jẹ́ kó wọlé?
Bàbá, èmi ni sir. No, boys tó wà ń ta ni sir.
Ṣáà rí pé mo busy báyìí. Fún mi 1 hour.
Alright sir. Mi ò mind tó jẹ́ 2 hours máa dúró sir.
Okay, ẹ dúró dè mí.
Alright sir. Ẹ ṣé gan sir.
Àṣàbí, ṣo mọ̀ pé láti ìgbà tèmi àti ẹ ti ń fẹ́ra, mi mọ̀ past ẹ ṣá. Àwọn kan ló ti ṣe ní búburú, àwọn kan ló ti ṣe tó dáa. Jẹ́ kí n gbọ́.
Adéolú, àwa ò ṣèkà, kì í ṣe bí o. A ní nǹkan bàjẹ́ kankan lọ́wọ́.
Gbogbo nǹkan ló fi gọ̀ láyé.
Ọ̀dà àátò mọ̀.
Bàbá Péjú, ó ti ṣẹlẹ̀ o. Bàbá Péjú.
Bàbá Péjú tá.
Bàbá Péjú.
Mo ṣàgbọ̀ pé bàbá Péjú.
Bàbá Péjú.
Ìyá Gbémilékè, ọlọ́gbọ́n mi mọ̀ pé wọ́n ní o. Sórí fọ́ìsì tí mo gbọ́ yóò dàbí àti ẹ̀ ń pèrú láti ibi tó jìnnà. Ẹ̀pẹ̀lẹ́ tá bàbá Péjú.
Òun kúkú ń ta.
Bàbá Péjú, ẹ ṣàánú mi, torí ọ̀rọ̀ ọmọ yìí náà ni mo ṣe wá. Nígbà tí mo dé workshop ẹ̀, wọ́n ní ṣe làwọn kan wá jí gbé lọ o. Kódà pẹ̀lú ìbọn ni wọ́n ní wọ́n fi wá gbé.
Ìbọn nice tó jẹ́ pé ìbọn dáa jù. Ẹ̀ tó bá jẹ́ AK-47.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má dáadáa mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá Péjú, bàbá Péjú, ẹ sọ̀rọ̀.
Yé ìyá Gbémilékè, ní ọ̀fẹ́ jàre o. Àti lóde tí èèyàn bá ní làákàyè, ṣé Gbémilékè tí wọ́n ní wọ́n jí gbé yẹn, ṣé ìyẹn jọmọ kékeré? Ikú kò jẹ́ ológbò ni wọ́n jí gbé, kó jẹ́ ajá, kó jáde yẹ, the first place tí ẹ gbọ́dọ̀ kọ́kọ́ lọ, police station ni. Nígbà tó bá rí pàdé, nígbà tó bá report fọlọ́pàá, tó o bá rí nǹkan ṣe sàbí tí ó bá sọ ló máa padà sọ fún mọ̀lẹ́bí, ló kó a máa da ọ̀rọ̀ a máa da family láàmú ta bí wọ́n ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
O sábà pé bọ̀ ní ẹgbẹ́ wa.
Mo mọ̀ pé ó yẹ kí n lọ police station, ṣùgbọ́n mi ìfẹ́ dá lọ ni.
Ó lọ mọ̀.
Mo wò pé tẹ́ bá lè tẹ̀lé mi gẹ́gẹ́ bí ọkùnrin, wọ́n á rí i pé ọ̀rọ̀ yìí ń kọ́ ń ká wa lára.
Off ló ta, off ló ta.
Ẹ má jẹ́ kó jẹ́ mi nìkan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá Péjú, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹrù tọ́lọ́ mọ́ mi lára. Ẹ ṣá mọ̀ pọ̀ ọmọ ẹ̀gbọ́n yín ni, ẹ jọ̀ọ́. Bàbá Péjú.
Another one. Èmi àti ẹ̀ máa jà lẹ́ẹ̀kan sí o. Kí ló máa ń ṣe ẹ́ lọ́tọ̀ kì í máa gbọ́rọ̀ báyìí náà? Akíló ti ṣe é? Ó ṣàǹtà ṣe kankan lọ́wọ́ bí mi.
Ẹlẹ́nu yín, ìkànnì yín gàrẹ́.
Ìkànnì mi.
Bẹ́ẹ̀ni, nígbà tí bàbá ọmọ ìkúṣẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa ṣe bàbá, ẹ máa ṣe gbẹ́, ẹ máa ṣàwo.
So
Mo wá lọ́mọ sọnù ní ìsìn, ẹ jókòó ti gba ayọ̀ ẹ̀ ń ta. Tó bá jọmọ tí lọ sọnù, ṣe é ní tara yín?
Ọmọ tèmi ò ní sọnù. Ọmọ mi ò lè sọnù. Wọ́n ò lè gbọ́ ọmọ tèmi lọ. Ọmọ mi ò sí bí. Kánò lọ́mọ mi àtàyàwó mi wà. Nítorí ẹ̀ ti gbé lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ wọn ò lè jí gbé lọ.
Ṣé bó ti sọnù, kò sí wàhálà, ẹ fọ̀rọ̀ lẹ̀. Awítọ́ ẹ sọ pé Kánò lọmọ tí yín àti ìyàwó wà, ṣé bẹ́ẹ̀ nu Boko Haram náà wà? Bó ṣe yẹ kó wà nìyẹn. Kí ni bó ṣe wà nìyẹn? Wọ́n máa tó kọ̀ wọ́n lọ́mọ lọ.
Mo lọ fi ṣe ìgbẹ́jọ́ sí Èmi ló ń fi Boko Haram ṣe tó fún àbẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbẹ̀tẹ̀. Àbẹ̀tẹ̀.
Bàbá
Olùkọ́ yẹ. Olùkọ́ yẹ. Kò ní dá fún wọn.
Kí ni ó fẹ́ dà? Kí ni dáadáa ẹ fẹ́ dà?
Yàtayò jàre.
Ọmọ tó pé Boko Haram ìwéré sí ẹni. Ọlọ́mọ tèmi ní wọ́n máa gbé lọ Boko Haram, ọmọ tó pé bẹ́ẹ̀ ni. Kó ní kó mi yọ.
Aláì. Aláì.
Bàbá, wọ́n sì ti gbalẹ̀ níbí yìí. Ìkànnì ayé sọ tá a ti sọ́tọ̀ tẹ́lẹ̀ tó kẹ́lẹ́ bá gbalẹ̀ la ṣe wà bíbá ẹ̀ bàbá.
Wá, kí ló ń ṣe ẹ́? Ó ti ń yọ̀ o. Ókè, torí pa ti close o, pọ̀ kan lè máa múyàn wá kó máa sọ̀rọ̀, wọ́n tún ti gbalẹ̀, wọ́n ti gbalẹ̀. Wá o gbọ́ bo ni wọ́n ti ń rówó tó fi ń ralẹ̀ tó fi ń gbalẹ̀ lọ́wọ́ ẹ̀.
Àti kékeré lọ́wọ́ mi ti jí sówó, ẹjọ́ tí ó lè bá mi gbalẹ̀ mi padà.
Owó jí sówó wọn dẹ̀ gbà. Fílẹ̀ boss. Boss man.
Àwílò.
Bá mi o.
Ta làwọn eléyìí?
Àwọn má dá wọn lóhùn jàre, wọ́n láwọn ralẹ̀, wọ́n dẹ̀ gbalẹ̀ lọ́wọ́ wọn, so wọ́n wá wá pé ká lè bá wọn gbà padà.
Yọ̀rá ilé.
Alílé jọ o ti gbọ́.
Jí.
Má sùn.
Boss, ọ̀bọ̀ wèrè ta dè mọ́lẹ̀ ń bẹ̀ yẹn, ẹ lè bí pé ọ̀bọ̀ yìí ti fẹ́ gbẹ̀mí mi o.
Ẹ́
Adé.
Ọlọ́run èmi ti fẹ́ bọ́ lẹ́nu ẹ̀.
Ah, Adé, Adé, a ní kó jẹ́ kó gbé bàbá yẹn wá kí n gbà ní etí bí ẹ̀mẹ́ta.
Àwílò. Lọ gbé bàbá yẹn wá fún mi. Farabalẹ̀.
Wàhálà gidi lélẹ́yìí o. Ọmọ wàhálà gidi la fẹ́ dálẹ̀ yìí o. Bọ̀bọ́ yóò gbọ́dọ̀ kú sí wa lọ́rùn o. Because tó bá lọ kú, nǹkan táwọn èèyàn máa sọ nípa tó ti ń pààyàn mọ́ iṣẹ́ ilẹ̀ táǹtà.
Ìwọ náà rí wo orí bó ṣe ń kó mi délẹ̀.
Wo jágbe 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 bọ̀ jágbe jágbe jágbe. Ìwọ náà ṣe bí ọkùnrin jáde òun ayé ìwọ ló lọ tó bí kìíní. Wọ́n ṣe ọ̀kan ṣe ọ̀kan ṣe ọ̀kan ṣe bí ọkùnrin jáde. Àlàyé máa ti lọ.
Ẹ gbórí ẹ̀ sókè. Ó ti yé mi. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe nísìn. Ẹ gbé lọ sí hospital.
Má nu ẹ pa. Ṣé o rí bí ọ̀gá ṣe ń sáré kábàkàbà? Bí ọ̀rọ̀ ṣe máa sáré tẹ̀lé nìyẹn kábàkàbà.
Ọgọ́ sì máa sá ìtọ́jú bẹ́ẹ̀ lọ.
Táyọ̀ fún mi jọ.
Ibi ni o, ibi lódìdí ọmọ ti sọnù o. Àwọn rèé, àwọn ni wọ̀nyí. Ibi lódìdí ọmọ mi ti sọnù tó ń bá mi wá.
Ọ̀rẹ́ mi ẹjọ́ mi ṣe lára ẹ kò ṣe lára mi ìgbà wá. Àwọn tí wọ́n mi lẹ́kẹ̀ẹ́ wá.
Ṣé yìí ló níṣẹ́ bí? Sọnù ṣọ́gbọ́n. Àwọn wèrè. Ẹ bá ń wọ́ ọmọ mi! Ẹ bá ń wọ́ ọmọ mi!
Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Ó ti dà. Láàánú. Ẹwọ́n mi jáde. Ọwọ́ ọmọ mi jáde. Ẹwọ́n ọmọ mi jáde. Ẹwọ́n ọmọ mi jáde. Odidi ọmọ. Ẹlẹ́dàá mi. Ẹlẹ́dàá mi.
Uncle, ẹ máa ní láti relax gan ni o. Ẹ irú iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo ń bá wọn gbẹ́ sọ́kàwé, mo ń bá wọn gbẹ́ kànga, mo tún bá wọn ti rìn.
Ẹ̀yin nìkan tán.
Mo lè filẹ̀, mo lè filẹ̀.
Ẹ try láti fi sílẹ̀.
Ṣé máa gbà mí síbí?
Kí ni? Wo ṣó ti kọ̀ọ̀kan tó nǹkan tán. Uncle, ṣẹ́gbọ́n kan tọ̀rọ̀ ẹ̀yin sọ. Ẹ máa sọ fún ọ̀rẹ́ yín pé kí wọ́n máa relax dáadáa. Ẹ
Ẹ má rí màá bá sọ̀rọ̀ ṣe wọ́n.
Ẹ lọ straight down. Ẹ máa rí ọ́fíìsì kan by the left.
Ẹ fún wọn lọ́fíìsì yẹn.
But ẹni sùúrù, tá a bá débẹ̀ èlò nìkan fún un.
Wọ́n máa sọ iye fún yín bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́. Oh, you're welcome, sir.
Ẹ ǹlẹ́ ń bí o.
Ẹ ká kí la lè ṣe fún yín, sir?
Àwọn boys mi gbé bọ̀bọ̀ kan wá síbí báyìí.
Kí lórúkọ wọn, sir?
Wọ́n ló wà ward 2, mo fẹ́ rí.
Oh, ward 2. Wọ́n ń sùn lọ́wọ́.
Mo ní mo fẹ́ rí ni, mi sọ pé mo fẹ́ pa.
Oh, sorry, sir.
Ẹ á ṣe bí nígbà tẹ́ pa sọ pé wọ́n ń sùn, bóyá kẹ́ dúró dè wọ́n náà la ṣe ní bóyá.
Ó dàbí pé o ti ya wèrè àbí?
Sorry, ma. Sorry, sir. Ẹ lọ straight. Ẹ máa ti rí ward tí wọ́n kọ ward 2 sí. Ibẹ̀ ni wọ́n wà, sir.
Ward 2.
Bẹ́ẹ̀ni, sir. Ah, ọ̀rọ̀ yóò tiẹ̀ wá yé mi mọ́. Ọ̀rọ̀ wọn èèyàn patient yóò tiẹ̀ wá yé mi mọ́ báyìí. Eh? Ha.
Uncle.
Uncle!
Ah, ẹ má bínú, àǹtí nurse.
Ẹ drop ẹ jọ̀ọ́, ẹ nífẹ̀ẹ́ ara yín.
Orin tí mò ń gbọ́ yẹn ni ó ti block etí mi, mi ì lè gbọ́n táyé wí, ẹ má bínú.
Ẹ kí lẹ ló ṣe?
Ẹ ṣe láti bí ìjẹta lórí yẹn ti ń fọ́ mi tó ń ṣe gbì gbì gbì. In fact, mo ń gbórin sí gan, ó kàn tún ṣe gbì.
So, orí ń fọ́ yín láti jẹta. Ẹ̀dẹ̀ ìgbélé ìsétí, ẹ̀dẹ̀ sọ sí pé orí yín ṣe gbìṣ gbìṣ gbìṣ. Ṣé lè ló máa ń solve problem? Ẹ má bọ́ bíbá ìjọ. Kí ni ẹgbẹ́lẹ̀ ẹgbẹ́lẹ̀ ẹgbẹ́ sílẹ̀, ẹ drop ẹ. Ọ̀rọ̀ patient yìí gan-an ẹ́ nígbà tó rí fọ́ yín láti jẹta ń sí tẹ́lẹ̀ ìgbélé ìsétí tẹ́lẹ̀ sọ orí yín ṣe gbìgbìgbìgbì.
Mẹ́kò. Mẹ́kò.
Baby, ó dàbí pé lẹ́yìn sùn gangan ni o.
Anyways, tó o bá sùn, mo mọ̀ pé ẹlẹ́dẹ̀ ò sùn. Mo ti ṣe findings mi dáadáa. Mo dẹ̀ ti rí i pé ìwọ kọ́ ló tẹ ìyàwó mi ń dì. Wọ́n lẹ́ni tó tẹ̀ ń dì mọ́ tí yóò ní. Mo dẹ̀ wá síbí láti wá compensate ẹ ni. Màá san gbogbo bills ẹ. Tó bá dẹ̀ dé reception, màá fi ₦20,000 síbẹ̀. Tó bá ti ń lọ kó gbà lọ́dọ̀ wọn bẹ́ẹ̀.
Uncle, uncle, ẹ má bínú o, ojú yín le, ẹ má bínú. Mo rí pé ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ ó ti sùn, ẹlẹ́dàá wọn náà ti sùn, wọn gbọ́ gbogbo tẹ́ ń sọ. Bọ̀dá mi ni mo dúró tí wọ́n dẹ̀ ti wà ní tíátà láti bí ìjẹta. Mo wá ní 20,000 yẹn pé bóyá kẹ́ kó wá, màá kó jíṣẹ́. Ẹ lè fi 5,000 náà kún torí ẹlẹ́dàá wọn ti sùn. Wọn ò gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ.
Baby, let's go.
Ẹ má bínú o, ẹ lè padà kó wá. Ha! Mo ti hàn ikú ní àká, ò ní gbádùn, ò ní gbádùn. Ògùn ò ní ṣiṣẹ́ lára ẹ̀, ò ní gbádùn.
Ọ̀gá, ọlọ́mọdé arúgbó àdúrómọ́nì. Ẹ wò, gbogbo ń ṣẹlẹ̀ kò yé mi, kò yé mi rárá. Ẹ wo ìjọ yọ̀ wí, èmi kò sì lé. Mo lọ ní àwọn mẹkáníìkì ibẹ̀ ni mo lọ. Èsì ni wọ́n wá nìkan gbé mi lékè àbí kíní èmi kò èsì mo mọ̀ nínú ẹ̀ka ọ̀gá ọlọ́pàá.
Chairman, ẹ mọ̀ nǹkan, ẹ take it easy.
Ẹ má pè kí n calm down, ẹ má pè kí n take it easy. Ẹ wo, tẹ bá bàbá yẹn ṣe mí, ẹ jọ kí lẹ fẹ́ kọ́ ará àdúgbò máa sọ, ọ̀gá?
Chairman, ẹ wò, àkọ́kọ́, ẹ má bínú gbogbo ọ̀nà tó bá gbàgbé yín débi.
Ẹ ń tẹ́ máa wíre.
Then ẹlẹ́ẹ̀kejì, ṣe rí tí n bá ní kí n sọ òótọ́ fún yín. Àwọn Yorùbá sọ wípé tílùú bá fẹ́ dàrú, Aṣojú àgbàlagbà. So tí ìlú bá dẹ̀ fẹ́ tò náà, àgbàlagbà máa ń wà ń bẹ̀. So ẹ̀yin gẹ́gẹ́ bíi chairman tí ẹ jẹ́ àgbàlagbà, ẹ̀tọ́ ti wá ní láti pè yín láti béèrè pé báwo ló ṣe jẹ́ gangan.
Ọ̀gá ẹ̀sà, mo ní mi ò sí workshop ìjọ tó ṣẹlẹ̀, mo lọ mítìnì àwọn mẹkáníìkì.
Ọ̀gá ọlọ́pàá, irọ́ máa yìí ti pọ̀ jù. Kí ló dé? Ṣé máa ẹ̀gbọ́n tó wí nìsín? Ó lóun lọ sí mítìnì àwọn ẹgbẹ́ mẹkáníìkì. Ẹjọ́ ṣòwò nìkan ló lọ́ọ́ dá ṣe mítìnì? Gbogbo àwọn tó wà ńbẹ̀ pátá ló wà ńbẹ̀. Ọmọ mi fúnra ẹ̀ kò sí mítìnì yẹn o. Òun náà wọ́n jọ ń ṣẹgbẹ́ ìní tó ń dá owó ẹgbẹ́ ẹ̀ déédéé. Ẹ̀ ìlara ti pọ̀ jù, wọ́n ń lara ọmọ mi ni. Torí tó ọmọ mi tẹ̀ wò yẹn, Ọlọ́run fún ní ọpọlọ. Gbogbo àwọn iṣẹ́ táwọn kìíní burúkú ìbáṣe tán ṣe tì, ọ̀dọ̀ ọmọ mi náà ń gbé bọ̀. Tọmọ mi bá dẹ̀ ti dá ọwọ́ lé mọ́tò yẹn lọ́wọ́ kan báyìí, bíi mérekù ni. Gbogbo yẹn ló ń bí wọn nú. Ẹ bá mi bí alákọ̀rí, látijọ́ tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, kò dénú ilé mi pé màmá o, mo lè rí sí. Kò gbé ìgbésẹ̀ kankan gẹ́gẹ́ bí chairman. Gbogbo ètè mi ń sàkiri ìṣe kọ́ ló yẹ kó wá sọ, àbí bí workshop kan náà jọ wà, àwọn kankan ló yẹ kó wá fẹjọ́ ìsùn.
Ọ̀gá, ẹ tí ẹ tún gbọ́ nǹkan tí ìyá ẹ sọ, ẹ gbọ́ nǹkan tó sọ.
Ẹ calm down, ẹ ṣe sùúrù. Ṣé rí chairman,
Mo gbọ́ yín.
ẹ ò tí lè lọ báyìí, ẹ ṣe máa ní láti dúró tì wá torí a ṣì ní àwọn ìwádìí bíi méjì mẹ́ta kan tá a fẹ́ ṣe.
Ọ̀gá ọlọ́pàá, ọmọ wa tì mí mọ́lé.
No, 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 wọn ò tí yín mọ́lẹ̀ o. No, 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 ẹ kàn máa ṣe dúró tì wá síbí ni ká tó ṣe ìwádìí bíi méjì mẹ́ta kan.
Ọlọ́mọ wà ní arógun àfẹsẹ̀ sí o.
Yeah. So, mommy, ẹ take it easy, ẹ take it easy, ẹ take it easy.
Ìkà ọ̀gá ọlọ́pàá, ẹ má wò mí ràn, ẹjọ́ ẹ ṣàánú mi. Ojúbọ ẹ̀pà ojúbọ èrè ni. Ẹjọ́ ìlara ló wá di ọ̀rọ̀ yìí, kí lọmọ mi ṣe fún wa?
Ọ̀rọ̀ ọmọ ni ọ̀rọ̀ yín yé mi gẹ́gẹ́ bí abiyamọ.
Bàbá mi.
Ẹ rà o. Báwo ni? Báwo lára yín?
Ẹ wò, ara mi wà òkè, ẹ fi mí lẹ̀.
Ok. Ẹ rà. Báwo lára yín?
Mi wà òkè.
Kí ló ṣẹlẹ̀?
Ara mi ò dá. Mo sùn síbí, àwọn méjì wá mi wá. Lóòótọ́ Ọlọ́run ò ní dúró fún ọ. Wọ́n dẹ̀ ní lálàáfíà láyé wọn torí ìyànà fi jẹ mí. Àwọn ẹbí mi wá mi ń sìn, inú wọn pinnu náà ó mo wà bí Daniel, Abrahamu wà nínú àjálẹ̀. Ó wá yá wọn bẹ̀rẹ̀ sí ní wá síbí káfíyẹn lẹ̀ gbogbo tọ́jọ́ kò sí ju mí gbọ̀. Wọ́n láwọn fún mi ní 20K. Wọ́n ní kí n lọ gbà ní rìsẹ̀pítọ̀ tí bá ti ń lọ ara tèmi ti yámù ní ìdòwò mi o.
Mi mọ 20K tẹ́ ń sọ because èmi ò sí around nígbà tán fún yàn 20K. Mi mọ bí tí 20K wà.
Ṣé o sì? Ẹ jẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yìí. Ṣé ẹ pupa báyìí nínú ẹbí yín ni? Bóyá tẹ́ bá ní fọ́tò dádì yẹn jẹun wò lórí fóònù. Ṣé ẹ pupa báyìí nínú ẹbí yín ni àbẹ̀yẹ búra? Nítorí tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ búra ni tí bá mú yín lù gbogbo ara yín á já bútẹ́bútẹ́ ni. Àmọ́ tó bá jẹ́ pupa ilẹ̀ pupa á kàn dàrán jẹ kékeré ó tán ni. Ẹ bá dẹ̀ ti fi bí rọ́ọ̀bù rà dẹ̀ kúrò mbẹ́. Ẹ lọ bá wọn ọ̀gá yín kẹ́ fún mi lọ́wọ́ mi o láì fún mi lọ́wọ́ bàbá dábírú. Mo rò pé nǹkan ṣe yín. Kọ́ bá lọ jẹ́ pé nínú owó tí wọ́n kó lẹ̀tọ̀ ní kẹ́ ẹ̀ fún mi yẹn 20,000 lẹ́tí rẹ̀ ẹ̀wà àti búrẹ́dì fún mi, ẹ má tún padà tẹ̀lé o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin náà pẹ̀lẹ́.
Well, tí dókítà bá ti dé, màá béèrè lọ́wọ́ wọn bí ọ̀rọ̀ 20,000 bá ti jẹ́. Ibi tó bá dẹ̀ fi 20,000 sí, wọ́n á jẹ́ kẹ́ ẹ mọ̀.
Kò sí wàhálà. Ẹ ti gbá wèrè lálejò. Ẹ̀rí bàbá láàárín ẹ̀rí wù mí. Yóò yóò ẹ̀rí bàbá láàárín ẹ̀rí wù mí. Ẹ̀yin ẹ̀kan jọ mí wò. Dánwò ló bí ọ̀kẹ́rẹ́. Ẹ̀rí pé bí mo tí mo ṣe ni. Gbogbo àsìkò tí mo sùn, gbogbo nǹkan tó ń sọ ni mò ń gbọ́. Àmọ́ tí bá jí lásìkò yẹn, mo mọ̀ kí mo lè ya wèrè torí mi ti falance tán. Mi ti falance tán. Gbogbo first step orí mi dẹ̀ lè ṣe kíni, ó lè lọ fọ́nká. Onímọ̀ṣẹ́ ọ̀rá farabalẹ̀. Àmọ́ nígbà tí wọ́n fi padà jí ní àárọ̀ ọjọ́ kẹta, ìyẹn àárọ̀ ìní gbogbo ẹ̀ ó ṣẹlẹ̀ mílíọ̀n papọ̀ mọ́ra wọn ni. Mo fẹ́ gba owó mi o, 20K, 20,000 ọ̀nà fi ilẹ̀.
Gbọ́.
Àìrówó mi gbà máa fa wàhálà gidi torí mo mọ̀ tó ṣẹlẹ̀. Mo mọ̀ ẹ má fẹ́ tẹ̀ mọ́lẹ̀ ní rẹ.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe ẹ ṣàṣe àmọ́ tó wá ṣe ń bí àwọn nọ́ọ̀sì làgbọ̀n á máa yí wọ́ọ̀dù káàkiri wọ́ọ̀dù káàkiri, àwọn aláṣẹ́wó wọ́n á máa fọwọ́ tẹ gbogbo ara pẹ́ṣẹ̀ntì wò kí ní pẹ́ṣẹ̀ntì àwa lé.
Ẹ jọ ṣọ́ọ̀ṣì pè fún yín. Ṣáyé ìjẹun ni. Èwo ni C C C S S S S S tẹ̀sí látàtàrọ̀, kí ló dé?
Ṣé bí wọ́n mò ń pè látàárọ̀?
Pèmí fún kí ni?
Kí la mú wáyé? Kí la mú wáyé tá a fẹ́ mú lọ́rùn? Sórí nílẹ̀ Yorùbá, téèyàn bá ń jẹun, wá pèèyàn pé wá jẹun, tó bá ní òun ò lè jẹ, ìyẹn ti yàtọ̀. O dẹ̀ jókòó síbẹ̀ yẹn, o ò gbàdúrà, o ò pẹ́ nìkankan, o dẹ̀ ń dá jẹ, a dẹ̀ ń ṣe ṣì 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 ṣì, gbogbo tó ẹnu ló ti fẹ́ jábọ́, o ò dáyàn lóhùn la.
Ẹ̀ẹ́n, mo ṣe rí yín ní o, mi pè yín kẹ́ ẹ wá jẹun, mi ìdẹ gbàdúrà sọ oúnjẹ kí n tó bẹ̀rẹ̀ sí ní jẹ. Àdúrà tí mi ìdẹ gbà sọ oúnjẹ mi, oúnjẹ mi yẹn òun àfẹ́tì ẹ̀yìn ṣé ẹ fẹ́ jẹ ni? Ẹ gbà òun rè búrẹ́dì yẹn wà yẹn, ẹ̀yin lè wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa wá jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ yín tó wú kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ìranu yẹn, àtẹnujẹ ló máa bá yé yín jẹ́. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí bá béèrè lọ́wọ́ yín pé kí lẹ ṣe àbí kí ló ṣẹlẹ̀ tó ń fi là yín lọ́bẹ̀ lọ́rùn. Bó ṣe ń dèrè kẹ́ ẹ máa jẹjẹ okú jẹ òṣì káàkiri, kẹ́ ẹ máa bọ̀ láti klọ́ọ̀bù, kẹ́ ẹ rẹ́ bọ̀ lójú títì, kẹ́ ẹ máa gbàyẹ ẹ bọ́. Gbogbo àwọn ibi tí ṣòro àti dààmú tó ti ń dé báyìí nìyẹn. Ó yẹ jẹ́jẹ́ wò. Wòran wòran, wọ́rùn wọ́rùn, wẹ́yìn wẹ́yìn, gbogbo àwọn òṣì tó ṣe náà rè ẹ tún lè ẹ tẹ́ lè dìde kẹ́ ẹ bu búrẹ́dì àbí kẹ́ ẹ bẹ̀ wá, ẹ dẹ̀ fẹ́ fojú kòkòrò gbé wá ní búrẹ́dì lọ́wọ́ wa. Mo fẹ́ kó o tẹ́ náà ni, tó o bá fi ẹ̀wà sílẹ̀ máa tẹ̀ lọ́rùn. Máa jẹ ni o tún lè dìde, máa láṣu, máa tún padà wà, máa tún jẹ ojú ẹ̀mí ẹ̀dẹ̀ ni òkú lè dìde. Aṣíèrè burúkú. Hello, hello, lọ́rẹ́, àní kò túbọ̀ ti díẹ̀, túbọ̀ ti díẹ̀, aláìlọ́pọlọ ìwọ ló kúrò lórí fóònù jọ.
Ah ah. Gbémilékè, Gbémilékè, Gbémilékè di mẹ́kò.
Ẹ má pè mí, ẹ má pè mí mẹ́kò, ẹ má pè mí mẹ́kò.
Ah ah.
Mẹkáníìkì ni mí.
Hey.
Ẹ lè sọ pé gbẹ́mi lékè di mẹkáníìkì, ẹ má lo mẹ́kò.
Ó dá ń gbà yẹn. Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, a kì í rí yín lọ́dọ̀ wa mọ́.
Mo travel ni, mo lọ China ni.
Ẹ lọ China ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ síbẹ̀ lọkọ yá àti àwọn ọmọ náà wà.
Ah ah. Question yín pọ̀ jù. Ah.
Kí lè wá lọ ń ṣe ní níbẹ̀?
Ẹ wo, ẹ fi gbogbo yẹn lẹ̀, ṣe ti gbọ́?
Mo fẹ́ mú àwọn nǹkan tí ẹ̀ ń lọ rà ń bẹ̀. Ó ṣe jẹ́ kó jẹ́ irú nǹkan tí àwa náà máa ń rà. Kíní kan ni mo máa ń wá, mi ò tí ì rí. Mi ò rí ń bì. Ọ̀rẹ́ mi kan ni ó máa wá tún mọ́tò ṣe lọ́dọ̀ mi, ó ti pẹ́ gan-an, òun ló fún mi. Bí pátá báyìí, kò jọ bí pátá, kò jọ bí bọ́sà báyìí. Ó máa ń kó gbogbo abẹ́ mi tán ni ó dẹ̀ gùdèrú bí. Mi ò rí mọ́. Àgbà tó ti já, mi ò rí mọ́ ni mo ti ń wárú mi pé ṣé mo lè rí mi àbí mi ò lè rí mi. Mi ò mọ̀ bóyá ẹ̀ tarú ẹ̀.
Èmi ò tarú ẹ̀ ń tèmi o.
Ẹ̀ tàbí draw.
Ah ah, rárá.
Bí draw sì ńlá tó lè kó nǹkan tán.
Rárá, mi ì tarú ẹ̀.
Kò sí wàhálà, àmọ́ ẹ máa dọ́dọ̀ wa náà o. Ẹ máa dọ́dọ̀ wa ìjọ.
Ẹ àmọ́ ìgbà tí mọ́tò ò bàjẹ́, so tí mọ́tò bá bàjẹ́ ni a máa wá sọ́dọ̀ yín, but ẹ mọ̀ pé mọ́tò ò bàjẹ́, so ẹ má bínú.
Ó dà, kò sí wàhálà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò dẹ̀ ní bàjẹ́.
Àmín o.
Kò ní bàjẹ́. Ó dìgbà tó bá bàjẹ́ kẹ́ tó dọ́dọ̀ wa, kò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ó dàbọ̀. Ẹ ṣé gan o.
Ẹ ṣé o. All right, kẹ́ take care.
Mi lè rí yín kí má kí yín ni mo ṣe sáré mọ́ yín.
Ẹ ṣé gan ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan. Ó dìgbà tí mọ́tò bá bàjẹ́ kẹ́ tó dọ́dọ̀ wa. Tó bá jẹ́ pé mo ti yọ bóòtì méjì lẹ̀, kẹ́ ti máa dààmú odindi ọ̀sẹ̀ kan kiri, ẹ̀rọ dọ̀ wa mọ̀. Ẹ dúró, ẹ jẹ́ ó ṣí géètì o, ẹ jẹ́ ó ṣí géètì o. Ẹ ṣe mọ́tò ẹ bàjẹ́, mọ́tò ẹ bàjẹ́, àìwá sọ́dọ̀ wáìfù wa ní nǹkan kan. Yéè!
Kí ló ń wò? Ojú òṣì sọ́hùn.
Ha! Kí ló ń wò? Gbójú òsì sọ́hún. Mo dáràn, wọ́n sọ Yorùbá bíi China. Hey, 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 hey. Kí ló ń wò? Gbójú òsì sọ́hún. Níbi ọlọ́mọ yẹn kò ní wọ́n ẹ̀fọ́ lójú. Ẹ wo, ẹ má sùn lọ. Níbi tí mo wà yìí, màá fẹ́ wò pa. Àìmọye tójú mi ti rí bí Ọlọ́run má jẹ́ kó padà fọ́. Ṣé wọ́n bẹ̀rẹ̀ wọ́n fẹ́ ti búùtù mọ́ yàn lójú? Kọ́ fẹ́ rọ́ búùtù mọ́ yàn lójú kó wọ́n ra bẹ́ẹ̀ díẹ̀ kó má dáràn jẹ. Màá wo dẹ́dẹ́ bílẹ̀nì. Ìgbẹ́ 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 ìgbẹ́. Ah, gbogbo ẹ̀ pọ́n lọ. Ooo, Jésù ọkọ̀ ọjọ́.
I think I am playing a dangerous game, leaving this guy alive. Bọ́bọ́ yìí rí mi.
Come in. Woman tó wà ní ward 5 yẹn kọ́?
Ó ṣì ń sùn, doctor.
Ó ń sùn lọ́wọ́.
Yes.
Okay. Tó bá ti jí, jẹ́ kí n mọ̀. Ó lè máa lọ. Mr. Gbemileke, òótọ́ ni àwọn tó ń gbé yín wá síbí. Wọ́n drop ₦20,000. Àmọ́ balance ní ₦15,000 ló kù.
Kí ló dé 5,000 tó kù nǹkan? Àbẹ̀rẹ̀ sọ fún mi pé ẹ̀wà àti búrẹ́dì tí mo jẹ, àbáwọn omi kéékèèké tẹ́ ẹ rà fún mi, mo ní mo fẹ́ mú mílíkì ẹ rà fún mi, àbẹ̀ sọ fún mi wípé 5,000 yẹn òun lè yọnu àbí 5,000 lè fi ẹ̀wà àti búrẹ́dì.
Mr. Gbemileke, àwọn tí wọ́n gbé yín wá síbí nígbà tí a rí wọn mọ́, àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tá a dẹ̀ ṣe àti kò sẹ́ni tó máa padà wá fún wa lówó mọ́, inú ẹ̀ láti yọ ₦5,000.
Kò sí wàhálà, mo ti gbọ́. Ní hospital tí yín, ẹ̀yin ò mọ̀ bẹ́ẹ̀ ṣe lè fún yàn ní nǹkan lọ́fẹ̀ẹ́. Ẹ lè lóúnjẹ fún mi lọ́fẹ̀ẹ́, àbí kí wá sùn mí lọ́fẹ̀ẹ́, àbí kí tiẹ̀ wá sí tó bá wù mí lọ́fẹ̀ẹ́, kẹ́ fún mi lómi lọ́fẹ̀ẹ́, àbí kí létí ẹ̀sùn mi kí ni mo fẹ́ wá sùn bí kí ni wà bí lọ́jọ́ ìbí ó sì odidi ọ̀sẹ̀ 3.
Mr. Gbemileke, ẹ ní sùúrù. Ṣé rí condition tẹ wà báyìí kò fa kẹ́ máa pariwo tàbí kẹ́ máa stress ara yín. Ẹ ní láti rest.
Condition tí mo wà kò sí nǹkan kan tó lè jẹ́ kó wà pa ju kó fún mi ní 5,000 kò wé lọ, àbí kó jẹ́ kó wé wọ bíi 50K. Kò sí wàhálà, tó bá lè ṣe ibi tó ti sọnù ọlọ́run ayọ̀. Bọ́dà gbé mi lékè, ẹ pẹ̀lẹ́ kú tìyín, ṣé ẹ ti gbọ́ òun lè jẹun tó kàwọ́ kò pé àbí òpin. Bẹ́ẹ̀ mi ṣe ń sọ owó ìdí kan.
Mr.
Pẹ̀lú nǹkan tí mò ń wò tẹ́lẹ̀ mi ń sọ owó ìdí kan, ẹ̀ka wo ó dín kan. Ẹ̀ka ó dín kan.
Okay, no problem.
Máa padà gbàgbé 20.
Hello babe. Ṣé mo wí pé bọ̀bọ̀ tó kí mi ń gẹ̀ tí mo sọ pé kí ló ń wò, tí mo sọ pé kí ló ń wò tó ń wò mí, tí mo ní kí ló ń wò yẹn. Ṣé o kí bọ̀bọ̀ yẹn mọ̀ mi ṣá? A ní bọ̀bọ̀ yẹn mọ̀ wá, mo rí bọ̀bọ̀ yẹn ní ẹnujọ́ mẹ́ta, wá dẹ̀ fún mi pé mọ̀ wá. Ó dàbí pé ò get mi, mo ní bọ̀bọ̀ yẹn mọ̀ wá. Kí ni mo wá fẹ́ ṣe? Ẹni pẹ̀lú ẹ̀wà yìí mo ti fẹ́ ní ká lọ ka mọ́ bá ṣe ń lọ yìí sí, àfẹ́ lọ ka mọ́ hospital sọ pé wà ní. Yes, máa gba ojú ẹ̀, máa gba ojú ẹ̀ jẹ́, wọ́n má worry. Okay, máa get back sí ẹ. Ẹ but hold on, má sọ fún Déolú o. All right.
Ẹ ní sùúrù náà, ẹ dàgbà gbogbo ẹni jẹ́ láì ṣọmọ kékeré. Ẹ wò, ẹ ṣe sùúrù o.
Kí ló ṣe dádì ẹ̀ tó ń bẹ̀rù jẹ́ pé ẹ̀ báyìí? Ó má dá wọn lóhùn, ó rẹ̀ wọ́n ni, nítorí abẹ́rẹ́ ni wọ́n ṣe ń sunkún.
Ẹ gbọ́, torí abẹ́rẹ́ lè ṣe bẹnu jẹ́ pẹ́ẹ́pẹ́ báyìí. Kí ni?
Torí abẹ́rẹ́ ni nídìílé wa àìgbà abẹ́rẹ́ ẹ bá ṣàánú mi.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi ni màá fún yín lábẹ́rẹ́ yẹn, márùn-ún dẹ̀ ni màá fún yín, kò ní dùn yín.
Márùn-ún sódà mi yá lè ní jáde wọlé, ayé mi ò ní bàjẹ́.
Ilé níbo àlọ́ lé kankan, èkó sí lé àwọn ẹgbẹ́ ẹ farabalẹ̀ kẹ́ẹ̀kan pósì.
Welcome ma.
Welcome ma.
Ẹ jọ̀ọ́, kí la lè ṣe fún yín ma?
Ẹ mojú mi.
Ah, mo rí ojú yín láàárín round bí by like 3 days ago.
Máa patient àgbéwà yẹn tó wà ní ward 2, òun la wá béèrè.
Ward 2, ẹ jọ̀ọ́ fún mi ní a second.
Okay, thank you.
Ah, Tósìn, máa tó ga tó gùn yẹn tó wà ní ward 2 yẹn, ṣó ọ yìí wà bẹ́ẹ̀?
Máa nìyẹn. Ẹ má dàbẹ́ ń gbọ́ ti discharge máa yẹn. Dókítà tiẹ̀ ní kó ní sùúrù fún èdè kó fi rest bíbá. Ó dẹ̀ ní lọ òun lọlé òun ṣe kíní kan wàhálà máa yẹn ti pọ̀ jù.
Sorry ma, kí ló ṣẹlẹ̀ ma?
Ẹ jọ̀ọ́, ẹ mọ ibi tí ó lọ àtọ̀.
Ah, mo bí tán lọ ma. But ṣé kò sí, hope no problem.
A kàn wá bíbá láti wá check ẹ̀ náà ni.
Àṣàbí, let's go.
Bẹ́ẹ̀ ṣe wò mí, 43 years old ni mí. Ìbá dá kẹ́ ẹ fún mi lóògùn ju kẹ́ ẹ fún mi lábẹ́rẹ́ lọ. Ẹ ṣàánú mi.
Ẹ wo bí ẹ dójú tì mí o, ẹ dójú tì mí.
Àṣàbí,
Yeah,
kí ni ká ṣe báyìí?
Bring that girl way down.
Get her down.
Yes.
Is
Mo believe tó bọ̀bọ̀ yẹn rí mi sẹ́.
Is that what you want?
That is what I want because ó rí mi.
Ibo ni ká wá sí?
Don't worry, let's go. Let her know. Sister, ẹ jọ̀ọ́, ẹ dáhùn, ẹ jọ̀ọ́. Sister. Ìtọ̀ ń gbómi ni. Ó lè ti tó bí 1 hour tí sister tó wà ń bẹ, àmọ̀ bóyá mọ̀mọ́ gan ni ó sì wà ń bẹ̀.
Ẹ lọ sẹ́yìn kiosk ẹlẹ́tọ̀ ń gbà ẹ̀.
Ẹ̀yin kí òsì kẹ̀, kí tó jáde, kí tó ṣe èyí kọ́ náà, ẹ sọ pé kí n máa lọ sẹ́yìn kí òsì.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, wọ́n máa tó ṣe tán.
Ẹ má bínú. Mo gbọ́ bẹ́ẹ̀ ṣe ń kọ́ kí n tẹ̀ nǹkan kínní. Mi mọ̀ bóyá ìgbẹ́ olómi ni mi dẹ̀ mọ̀ bóyá oníyẹ̀ rẹ̀ jẹ ni. Ó bà mí lẹ́gan.
Àbò lórí burúkú ni yín ni. Ṣé ìyẹn rí pé female toilet náà kọ sí bíbá yìí ni? Àwa wípé ẹ̀gùn bíi lára ẹ̀gùn bíi òpó ná. Ẹ ìbọn ṣe rí wọ́n rí rádaràda òṣì. Ẹ kò ṣe kẹ́kọ̀ọ́ ní burúkú yìí kẹ́kọ̀ọ́ ṣe kó ẹ̀kọ́ wèrè náà bó ṣe rí wọ́n gùn bí kìíní.
Ẹ̀gbọ́n, ṣé lóòótọ́ ni mo gùn bí ládà tí mo gùn bí òpó náà?
Ṣé pẹ̀ ṣì wá náà gbà ẹ̀? Èmi ò pẹ́ ti lọ ni.
Ṣé o tún mo bí léèrè lò dáhùn? Àbí gbogbo oògùn tó ń fún mi àtàbẹ́rẹ́ tó ń fún mi, ṣọ́ ti gún ọ̀rọ̀ kúrò lára mi ni? Nítorí mo mọ èsì tó yẹ kí n fún ẹnì kọ̀ọ̀kan nù yín o, èmi kò sí wàhálà. Ẹ wo lè bí àgbàmọ́lẹ̀ èṣù tó ń sọ pé mi gùn bí ládà.
Elédùà mo pè ọ́, jẹ́ kórúkọ mi rò mí, káyé mi nítumọ̀ o, kíre jẹ́ tèmi ò láyé.
Ìyá Gbémilékè, mo ń dààmú púpọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Yorùbá dẹ̀ sọ wípé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Mọ ọkọ mẹ ò kú o, Ọlọ́run ní jẹ́ kó kú. Bọ́tọ́ ó ti sọnù tó ráàrí, ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ kó nù gbé. Ibi tí mo ti wá ń ṣe wàhálà kiri tí mò ń dààmú kiri, máa nǹkan wà àjọ lọ primary school ayé àtijọ́ ni. Very brilliant. Ó mọ̀wé gan. Àkànrí mọ́ ni. Kò parí school. Aṣọ ọlọ́ọ̀ni tó fẹ́ fi ṣe. Mo kàn pàdé ọ̀rẹ́ wa kan, Julius, ló bá ní a ṣé mi ò rántí Gbénga mọ́? Mo ní Gbénga ti pẹ́ mi, ṣé ó ti kú? Wọ́n ní kò kú. Ó ti di spiritualist tó rínú tó ròde, ó mọ̀ pé tóbìnrin máa bí ọkùnrin tó bá lóyún oṣù kan àbóbìnrin. Ibẹ̀ ní ẹ̀ mú mi lọ o. Ó bá ní à nǹkan kékeré. Ó ní ṣé mọ̀mọ́ bí Janwé ṣe máa ń gbé mọ́tò tó máa sọ́lẹ̀ gbà sẹ́nu ọ̀nà yẹn. Ó ní bẹ́ẹ̀ ni kí ni ẹ ṣe máa gbé Gbémilékè láti bí ó bá wà tó máa sọ síwájú ẹ̀ pọ̀.
Ha! Tó bá balẹ̀ gbà, sọmọ òtún ní kú.
Mo ní kò lè kú. Ó ní rọ́bà ọ̀run wà lára ẹ̀, ó ti lẹ̀ mọ́ lára báyìí. Ó kàn máa bọ́ọ̀lù ẹni kò sí tó máa ṣe. Àwọn náà bá ń sin ni. So wọ́n wá ní kálọ̀ wá 20,000 wá. Pé 20,000 yẹn ló máa fi ṣiṣẹ́ yẹn torí ó jẹ́ mi ní o. Ó wá ní tó a bá ti wá padà rí ọmọ wa tó bá ti dé, ìta bá wá fẹ́ fóun ká sọ. Ó dẹ̀ ní mi ò gbọ́dọ̀ fowó ara mi ṣe. Ó ní ẹ̀jẹ̀ ẹni yẹn tó tara ẹ̀ jáde, òun ni ó gbọ́dọ̀ mú owó yẹn wá. Kò tẹ̀ ní bàbá, ìwọ náà ni ó kù lẹ́jẹ̀
Ẹ wo bàbá Péjú, kò sówó lọ́wọ́ mi báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà kúkú mọ irú òwò tí mò ń ṣe. Àsìkò yóò ṣe òwò èso. Tó bá ti gbẹ́ ńlẹ̀ báyìí, wọn ò ní rà lọ́wọ́ èèyàn. Owó pọ̀ lọ́wọ́ mi báyìí.
Ibi àwọn ìrè o, wọn lọ́ máa lè bàbá ẹ̀ ń kọ́, ó ní ibi ọ̀rọ̀ kù sí ní, ibi ọ̀rọ̀ kù sí ní o. Tápẹ́ mi lè fowó ara mi ṣe, màá ti ṣe o.
Bẹ́ẹ̀ ni, kò sówó lọ́wọ́ mi. Àfi owó tí àwọn ẹgbẹ́ ìràwọ̀ òwúrọ̀ máa ń dá sí mi lọ́wọ́ ní Sunday Sunday. Kò dẹ̀ pé 20,000 gan, bíi 17,500 ni. Tí n bá ní kí n kó yẹn gan lẹ́sìn, tó bá di Sunday tán ní kí n kówó ìwà, kí ni màá sọ fún wọn?
Ìwọ obìnrin dẹ̀ ló fẹ́ràn ọmọ yẹn. Ó dẹ̀ lábẹ́ amọ́ gidi ní ọ́. Ṣé àwọn ìràwọ̀ òwúrọ̀ tó ń bẹ̀rù, ṣé ó fẹ́ kó wá dá bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹ̀ kó wá bẹ́ẹ̀ sọ fún ọmọ?
Ọlọ́run ní jẹ́.
Ṣé bí wàá dẹ́kun 17,500 yẹn wá 25 tó kù, bóyá o fẹ́ ta chair ni o, àbò fẹ́ ta tẹlifíṣàn, àmọ́ tá a máa ṣe. Lọ ilé kó lọ kó wọ́n jàre.
Ó dà mo ti mo ń bọ̀.
Kà ṣe pápápá.
Màá dáre tèmi. Kò tá nìyẹn gan-an.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ẹwẹ́ wá ẹgbẹ́ fẹ́ sí. Wọ́n fi ẹ̀ sílẹ̀.
Lẹ́mi lẹ́mi lẹ́kẹ̀ ọkọ mi.
Ẹ gbà mí, ìdíwọ́ náà ló tẹ̀.
Èmi ò tiẹ̀ rí di kankan rí.
Ẹ ṣó tó tèmi tó ń wò lójoojúmọ́ yìí ni.
Èmi ò tiẹ̀ wò bóyá tàbọ̀ ní àbí ti gorodóòmù kò yé mi.
Ọmọ bá tó gbé mi sọ́jọ́ kókó ní burúkú sọ̀hún àbọ̀ àbá lọ̀rọ̀ o tẹ̀lé ó tẹ̀lé ó kàn mí. Ìní òṣì ló ṣáà ní mèmí mọ̀, ìní wẹ̀rì, ìní orí burúkú lórí. Wo bí kọ́kọ́ lọ mú 75 yẹn wá sí.
Owó kí ni?
Tàjọ sọ́ọ́sì tó lọ mú nulẹ̀.
Ṣé nítorí ọmọ tí mo ṣe fẹ́ kó owó lẹ̀ ló ti dé yìí? Kí ni mo tún fẹ́ náwó sí?
Ẹ wá owó kí ni nǹkan ẹnì kan lọ mú àjọ?
Ìjọ kí ni yẹn ṣe kẹ́yìn?
Owó kí lẹ́ni kan lọ mú àtọ́rí kí ni?
Ìwọ ń sọ̀rọ̀ pé ọmọ tó fẹ́ torí ẹ̀ ṣùgbọ́n tí mo lọ síbẹ̀ yẹn, mo ná 12,500 kan owó registration, mo ná 10,000 tí mo fún àwọn boys kíkọ́ kó yẹn lọ náà.
Láì ṣe
Owó àwọn lọ sọ registration fún sáwọn tó jí mi gbé lọ sọ registration fún àbí kí ló sọ?
Mo kọ́ yẹn mo kọ́
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo ń béèrè máa kan níbí báyìí, mechanic ni wọ́n, wọ́n ga báyìí.
Tó ga tó ga tó ga tó ga, ẹ dẹ̀ rò pé bí ni.
Ọ̀gá báyìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ bá ń ṣe?
Ẹ jọ̀ọ́, mechanic kan tó ga báyìí là ń béèrè, ó wà lára níbí báyìí.
Ọ̀gá nìyẹn, ọ̀gá mi ni wọ́n. Ẹnu bí ọjọ́ mẹ́ta kan yìí, báwọn kan ṣe wá ní ẹ̀tọ́ wá gbé wọn, ìbọn náà fi gbé wọn kúrò níbí. Àtìgbà yẹn la ti ń wá wọn tá a rí wọn o, a wá wọn tá a rí wọn, a tún gbọ́rọ̀ wọn sí hospital, a wá wọn lọlé, a rí wọn, a rí wọn.
Àwọn kan wá fi ìbọn gbé kúrò níbí báyìí. What? Okay, AY, let's go.
Hold on, baby, àti lè lọ. Gentle guys, n tó ṣẹlẹ̀ ni wípé company ńlá kan làwa ti wá síbí báyìí. Yeah, a dẹ̀ ti gbọ́ information lórí ọ̀gá yín yẹn gidigidi gan, pọ̀ mọṣẹ́ gan. N tó ṣẹlẹ̀ ni wípé a fẹ́ gbéṣẹ́ ńlá kan fún wọn, a dẹ̀ mọ̀ pé wọ́n máa lè handle ẹ̀.
Wọ́n á ṣe dáadáa.
So tó mi ò tẹ́ bá mind, ṣé mo lè drop number mi tó bá dé kẹ́ lè?
Ẹ mú nọ́mbà yín wá, màá fún wọn, màá fi jíṣẹ́.
Okay, thank you very much. Yeah.
Ẹ drop ẹ. Lọ gbà lọ gbà lọ gbà lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́ ra.
Thank you. One here. Number one here. So tó bá ti dé kẹ́ lè wá. Thank you very much.
Let's go.
Màá fi lé wọn lọ́wọ́, wọ́n á pè yín fúnra ara wọn.
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Okay.
Ẹ ṣé o, màá fi jíṣẹ́, màá fún wọn, wọ́n máa kọ́ yín.
Thank you. Okay.
Ẹ rí.
Ayé mi o.
Orí ọ̀gá sọ̀rí.
Olóhùn ju ẹ. Mo ti fẹ́ sọ pé ṣé wọn ò ju ẹ lẹ́nu ni nígbà tí wọ́n bí ẹ, wọn ò fàkísà oṣù ju ẹ lẹ́nu ni. Láì mọ̀ pọ́n fore wá gbé mi lókè kiri ní jíjíjíjíjíjíjí olómọ̀ ní kí n má sọ̀rọ̀ ju ayé mi o.
Orí ni, orí ni.
Ẹ wọ́n tó máa ṣe ìwọ ọmọ náà bẹ́ẹ̀ lè fẹ́ mi, èmi àtọ́jú ẹ̀ máa pè wọ́n.
Ẹ ṣé ẹ mọ̀ pé mi lọmọṣẹ́ wọn, èmi lèmi á fi lé wọn lọ́wọ́. Ṣé ẹ gbọ́, ojú lẹ fi rí, ètè yín ò lè bá.
Big company.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ rọra o, mi gbọ́. Ẹ̀kọ́ ẹ ṣe, ẹ ṣe ìsìn náà ní kẹ́sẹ̀ máa béèrè pé ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Wọn wò lúwẹ̀ ẹ̀kọ́ bá yẹ kán ti pa àná ni ẹ̀ṣẹ̀ máa rí. Ẹ̀rín ní kan ti máa rin. Ọjọ́ kan pẹ̀lú jàre, báwo ni? Pẹ̀lẹ́ jàre, ẹ pẹ̀lẹ́. Ọmọ kò oṣù náà máa fẹ́ wí ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, àbòsí náà kúkú fi ń kún. Ọlọ́run á mú gbogbo yín ni.
Ah, bàbá ìmọ̀ rè.
Kéèké ni ibo ni yàrá yẹ ẹ lọ tó ní kọ́ káàbọ̀ àwọn alábò.
Gbẹ̀mí lékè tàjòdè o, káàbọ̀.
Mo rò kò rí ẹ dàrú ṣá.
Wá wá ẹ wá.
Ọ̀gá ẹ káàbọ̀.
Sọ́ọ̀ lọ́pọlọ rárá ni àjọ ẹ̀wò ni mo lọ. Orí travelling bag lọ́wọ́ bí dàbò sí mi dé airport. Tó fi sọ fún mi pé káàbọ̀ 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 láti bo láti police station.
Ṣebí mò ń kí ẹ ni. Ṣebí mò ń kí ẹ ni.
Ẹ wo gbẹmí lẹ́kẹ́ àbíkí lọ́pẹ́ jọ máa tí wàá ṣe tiẹ̀ kó bá yàn bí o, máa wá fi kó bá yàn bí o, àkúmẹ́ ni o ṣẹ̀.
Kí ló ń ṣe wọn?
Kò yé mi, ọ̀gá ẹ káàbọ̀ sà, ìbànújẹ́ ò ní kàn yín mọ́, mo miss yín gan.
Ṣé torí yẹ ò burú?
Kí Ní ẹ má dá wọn lóhùn jàre ọ̀gá. Ọ̀gá, ẹ má dá wọn lóhùn. Kò tí ì pẹ́ nísìnyí tí àwọn company ńlá kan wọ́n gbé mọ́tò wá. Wọ́n náà wọ́n ń béèrè yín pé àwọn fẹ́ gbéṣẹ́ fún yín. Wọ́n wá kọ nọ́mbà wọn lẹ̀, wọ́n ní tẹ́ bá ti dé pé kẹ́ call àwọn.
Wọ́n láwọn fẹ́ gbéṣẹ́ ńlá fún mi.
Bẹ́ẹ̀ gbé fún yín bọ́n ṣe sọ.
Mo wà ń bẹ̀. Ṣé pé mo kúrò nínú wàhálà, mo fẹ́ bọ́ sínú ìgbádùn ni?
Ìgbádùn ní oríire ni, ó kú oríire.
Ṣé pé mo kúrò nínú ìṣòro, mo fẹ́ bọ́ sínú oríire ni?
Wàláì tàláì oríire ni.
Nọ́mbà wọn dà?
Fún un.
Nọ́mbà wọn dà? Wò sí wò ní credit lórí fóònù ẹ.
Má bẹ́ẹ̀ rà.
Wọ́n ní kẹ́ pa àwọn tẹ́ bá ti dé. Pèpè wákàtí kan.
Ta lélẹ̀?
Ìwọ ó rò pé o lè tẹ́ mi lọ́wọ́ kó sá lọ. Mo dá ìmọ̀ ìwọ mò ń dúró dè.
Yé! Ẹjọ́ mi! Ẹjọ́ mi! Yé! Yé!
Dọ́là mi rèé! Dọ́là mi rèé!
Wọ́n gbé mílíọ̀nù mi. Nọ́mbà mi. Wàláì wèrè ti gbé mílíọ̀nù mi.
Nọ́mbà kan.
Ẹ jẹ́ nọ́mbà. Ó jẹ́ nọ́mbà tó fún mi. Ogun ò gbé mi lékè. Òkú ònú ogun kan ojú bọ́nu ogun mi Ọlọ́run o.
Gbémilékè.
Ọ̀gá.
Gbémilékè. Bóyá wàá padà lọ lẹ́kọ̀ọ́ lọ bèrè lọ́wọ́ òbí ẹ. Bóyá ó ti fẹsẹ̀ kọ látàárọ̀ ọjọ́ ẹ. Wọ́n tún fún ẹ ní nọ́mbà. Nọ́mbà tó bá ṣe é dé lórí rẹ̀ wèrè tún jẹ. Ó tán ayé wa rún táwù. Ó tán ọkọ ni fún ẹnu ẹ ń dùn. Àwọn tó ń ba ayé ẹ jẹ́ nìyẹn.
Ọ̀run padà sí orí òkè Ṣẹ̀gọ́mídògbò kó o kún fàdúrà gidi. Ó bọ́nu ogun kan, ó yí padà sínú ogun kan, wàláì wèrè gbé mílíọ̀nù mi.
Wèrè padà jẹ nọ́mbà.
Kọ́pùnì mi wèrè.
AY,
Yeah.
ẹ̀mí mi sọ fún mi pé bọ̀bọ́ yẹn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ara ń sọ̀rọ̀ fún mi pé ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ló ṣe ń sá. Pẹ̀lú nǹkan tí mo dẹ̀ ń wò yìí, tó bá continue báyìí, mo lè lọ há.
Ẹ ló lójú mi, ó dàbí kó sá fún kan tí ò lè. Bó dẹ̀ ṣe ń sáì, Díolú àpàdà mọ̀. Tí Díolú bá dẹ̀ mọ̀, ó betray ẹ̀ nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé èmi àti Díolú wa sí ní kakọ́s kan náà. Ṣó ti yẹ? Èmi àwò pé bọ̀bọ́ tà ń lè jẹ́ ká free ẹ̀, kó rí ẹ̀. So kó máa lọ́ ń lọ tiẹ̀, kí wọ́n náà máa lọ. Dáadáa tó wà ní mind mi tí mo ní kí n sọ fún ẹ nìyẹn. Yes, filẹ̀, jẹ́ kó máa lọ. Wo, let's go, let's go.
AY.
Wọnú mọ́tò, let's go.
Súnmi ráúráú ni. Eléyìí tó ṣẹlẹ̀ ìgọ̀gọ̀ ló jẹ́ kí mo pààyè ṣe mí o.
Ayé ò ní ṣe é yé sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ jẹ́ sọ̀rọ̀ tèmi tán o.
Mò ń gbọ́.
Bóyá ẹ mọ̀ pé nǹkan ń ṣe mí nì.
Ó dà, mò ń gbọ́ ẹ o.
Téèyàn wọnú kan tó kó sí mi, ẹ̀rọ tí tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí.
Mo rántí.
Wọ́n fún mi ní 5,000 mo jíjẹ́ tán. Téèyàn bọ́ sínú nǹkan tó ń ṣe mí. Tí mo dẹ̀ wò pé Ọlọ́run jẹ́ ìyanu bọ̀. Mo ní kí n lọ́jọ́ kejì, òun lájọ fàdé òsì pé máa change ẹ́ńjìn mọ́tò kan. Mo lọ sí mọ́tò lórí ẹ́ńjìn yẹn máa rí bí àgbáyé lórí wà ní 35,000.
Yé sunkún mọ́ gàrẹ́ mi, ó ṣe sunkún yìí gan wọ orí tèmi gan wú ń sọ̀rọ̀ bá fẹ́ kú sọ̀rọ̀.
Mo padà dé. Wọ́n ní mo tẹ́ni lórí nǹkan tí mi mọ̀ wọ́n tí mi mọ̀ ṣe wọ́n bí mo ṣe jìyà torí ọ̀nà. Ṣoṣo tí wọ́n jẹ́ pé ọjọ́ tí mo ti wá padà sí mi yẹn lẹ́yìn pé a lọ gbàdúrà gbàdúrà gbàfẹ́ kú. Tí wọ́n yẹ kó jẹ́ni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fún mi ní ìwé, wọ́n tún fún mi ní nọ́mbà ìwé kí màá bọ̀ ní kọ́ńpìlì ńlá kan wá yíyẹ. Wèrè tún jẹ́ nọ́mbà.
Láì ṣe búrẹ́dì.
Wèrè jẹ́ nọ́mbà. Wèrè jẹ́ nọ́mbà. Ẹnì kan ti sọ bẹ́ẹ̀, ó lẹ̀ ti sùn jù.
Ọlọ́run pé èmi sùn.
Wọ́n lẹ́dàgbẹ́ kásẹ̀ sùn gírí. Ó lẹ́ràn ọrùn lórí ọ̀rọ̀ mi, ó lẹ́ sùn ni o, ó lẹ́ sùn jù lórí ọ̀rọ̀ mi. Tí ó bá yẹ pé sùn jù lórí ọ̀rọ̀ mi, mi ní máa kó sínú kan kí n máa bọ́ sí mi o. Láì ṣe pé mi ò mọ̀ jẹ́ mẹkáníìkì, ìwé ni mo fẹ́ lọ ka ìdí mẹkáníìkì ni mo bára mi.
Mi ò ọrùn mo gbàdúrà lọ́sàn-án àti lóru. Ìwọ Ọlọ́run o, ó dẹ̀ rí mi o. Gbogbo ìgbà ni mò ń fọ́ mo ń gbàdúrà, ni mo ń gbàdúrà, ni mo ń gbàwẹ̀ lórí ọmọ mi o.
Ẹ má wọ̀, kò sí wàhálà, máa lọ́wọ́ àkànṣe sórí ọ̀rọ̀ ara mi.
Irọ́ irọ́ irọ́, kí ló fẹ́ lọ wá wá wá, èmi ò fẹ́ kéèyàn máa tójú bọlé owó mọ̀ mi o.
Ẹ wo, ẹ wo, mi ò lọ bí kankan, mo fẹ́ lọ ṣù. Mo fẹ́ ṣù, mo fẹ́ ṣù, mo fẹ́ ṣù, mo fẹ́ ṣù, mo fẹ́ ṣù tó ọ̀rọ̀ ti sú mi.
O fẹ́ ṣu, ó dáa.
Tí bá dẹ̀ gbà mí tí mo ti fẹ́ lọ ṣù, tí bá gbà lọ bí tó bá wù mí kò sí.
Ìwọ Ọlọ́run ṣàánú mi. Má tún lọ, má tún lọ, jọ torí Ọlọ́run ọmọ mi abirú kí lè bá ìwọ Ọlọ́run ṣàánú mi.
Elédùà mo pè ọ́, jẹ́ kórúkọ mi rò mí, káyé mi nítumọ̀ o, kíre jẹ́ tèmi ò láyé. Elédùà mo pè ọ́, jẹ́ kórúkọ mi rò mí, káyé mi nítumọ̀ o, kíre jẹ́ tèmi ò láyé.
Nítorí gbogbo ire látọ̀dọ̀ rẹ ló ti ń wá. Kábíyèsí.
Ìyá wa nínú Olúwa, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Ẹ má jẹ́ káyé sọ pé kò tán dì mí. Ẹ má jẹ́ kí ọmọ mi wáyé asán. Ẹ wo ogun ipò o. Tó bá di wípé o ti fẹ́ máa mókè báyìí kó ṣe oore báyìí, wàhálà máa dé ni. Àgàgà kó máa kó owó ìjọ kínú wa máa dùn pé Ọlọ́run ti ń ṣe ìyanu. Ìdààmú tí ó ju agbára wa yìí lọ, ó ṣe ló máa bẹ́ sílẹ̀. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kóun náà jẹ́yàn.
Ìyá wa, lóru mọ́jú àárọ̀ yìí, Olúwa fi àwọn nǹkan kan wọ̀n mí. Àṣẹ nípa yín ni.
Kí ni?
Bẹ́ẹ̀ ni. Ìyá wa, ṣé ẹ lè gbààwẹ̀?
Má gbà, tó bá jẹ́ nípa títí ọmọ mi yìí ni o, èmi á gbà o.
Arákùnrin, ẹ̀yin ńkọ́?
Á gbà á.
Ó máa gbà, ó máa gbà kíni? Ó máa gbà, ó máa gbà kíni? Kíni mo fẹ́ gbà? Ah, gbogbo ogun tó gbogbo ìṣòro àtogun téèyàn bá ní, ṣé gbogbo ẹ̀ ló ń gbàwé àtàdúrà sí? Àwọn ò lè gbàdúrà fún mi, ó díjọ́ kí n gbàwẹ̀. Kí àbá tiẹ̀ fẹ́ gbàwẹ̀, àwẹ̀ ọlọ́jọ́ mẹ́rin lèèyàn àgbà.
Ìyá wa, àwẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ 21 ni o.
Ah, 21 days.
Bẹ́ẹ̀ ni.
Àwẹ̀ 21.
Kí ló mú ẹ?
21 kíni?
Kí láriwo báyìí?
Ẹ wá, ẹ ṣe fi mí sínú hò kíni o. Kí n di Daniel kẹ́ni kí n máa bá kìnìún ṣeré, kí n kúkú kú láti bẹ̀. Èmi àgbàwẹ̀ 21 days fún kíni?
Ṣùgbọ́n báwo yẹn?
Kọ́kọ́ nǹkan tí ẹ̀wọ̀ wá síbí fún òun ni wípé wọ́n lẹ́ẹ̀rí ìràngọ́. Ipò máa ń rọ́jọ́ wájú èèyàn, ẹ dẹ̀ máa ń rí ogun tó ń bọ̀. Ogun tó ti ń jà mí bọ̀ tí gbogbo ẹ̀ fi ń bọ́ mọ́ mi lọ́wọ́. Kẹ́ ẹ bá wa wò pé kí ló fà á. Bóyá nínú àwọn bọ̀dà sáfì àbí bọ̀dà gàdí. Àbòló dúdú alábẹ́ fún pọ̀, ìyẹn dírímà. Ó sì jẹ́ kó jẹ́ pé kan nù wọn ló ń ṣe mí, torí ẹ̀ la ṣe wá síbí. Ẹ wá ní kí n gbàwẹ̀ 21 days, èmi ò lè gbà o. Ṣé ẹ fẹ́ gbọ́? Ọlọ́run gbọ́, mi lè gbàwẹ̀ 30 minutes. Bẹ́ẹ̀ ni, mi ì lè gba 3 minutes. Ó ṣe é ṣe kí n jí láàárọ̀ kùtùkùtù, kí n má rántí jẹun títí dáago kan o. Àmọ́ kí mo fẹ́ gbàwẹ̀, kí mo fẹ́ gbàwẹ̀, Ọlọ́run máa já ní 2 minutes. Tí bá bẹ̀rẹ̀ ní 10 àárọ̀, máa já ní 10:05. Èmi àwẹ̀ mi ò lé mi ò lẹ́mi ẹ̀wẹ̀, gbogbo inú mi ti láwọ̀. Ẹ bá wa wò ni o. Ẹ wo kókó dáwọ̀ àbí fún nìyẹn o, bóyá kẹ́ ẹ fẹ́ ká lù mẹ́ta pa ká fi wọ ẹni tó ṣe mí.
Gbẹ́nu ẹ sọ́hún gbàre, gbẹ́nu ẹ sọ́hún, iwájú ta ló rò pé wà. Nígbà tó ń pariwo tó báyìí, ṣé o mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ló jókòó síta yẹn tó fẹ́ rí wọn, wọ́n á máa gbọ́ bó ṣe ń pariwo. Ẹ níjọ́ tó o ti ń dóúnjẹ yìí náà, ṣé o kúrò nínú ogun ta torí ẹ̀ kó wá sí àyè?
Tó bá ti jó ní 21 days ní kọ́yọ̀ǹda mi.
Arákùnrin, kò sí nǹkan kan téèyàn lè ṣe nílé ayé yìí tó ju àwẹ̀ àtàdúrà lọ.
Bẹ́ẹ̀ni.
Kò sí bí ogun ṣe lè le tó, téèyàn bá gbàwẹ̀ tinútinú tó fi ọkàn sí, Ọlọ́run gbàdúrà. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín o, àwẹ̀ tẹ́ máa gbà kí ṣe pé ẹ máa lọ sílé yín, ẹ máa lọ gbàwẹ̀. Àyíká yìí lẹ máa wà tí mo dẹ̀ máa fún yín lẹ́sẹ̀ Bíbélì tẹ́ dẹ̀ máa fi gbàdúrà.
Òun ni pé kí n lọ gbàwẹ̀ 21 days. Dandan ni pé kí n gba 21 days. Ẹ fẹ́ gbọ́, tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ náà lógún yẹn ń dà mí láàmú, tó dẹ̀ jẹ́ pé dandan dandan ni pé máa gbàwẹ̀, ẹ wò, kó gun ayé mi kó gbójú, kó gun ayé mi kó sẹ́ńpẹ́. Ẹ yọ̀ǹde ìbí àtogun ayé mi, mi lè gbàwẹ̀ ni mo sọ́ọ̀rì, ẹ jọ̀ọ́.
Bí ìtẹ̀lẹ́gbà 21, ẹ lè gbọ́jọ́ mẹ́ta tinútinú yín tẹ́ bá finú sí i tẹ́ gbàdúrà, Ọlọ́run gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run gbàdúrà. Fasting and prayer is the best thing in life. The Bible says if you can pray, you fast, you believe, everything will work fine.
Ìyá ìsọ Yorùbá kò yé mi, ó tún fòyìnbó pọ̀ fọ̀. It's the big thing, it's the big thing. Mi ò gbàwẹ̀.
Mo máa fún yín lẹ́sẹ̀ Bíbélì kan tẹ́ máa kà, tẹ́ máa fi gbàdúrà, tẹ́ máa fi gbàwẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ogun á ṣẹ́.
Ẹ̀ ń tọ́ra yín jẹ, kò sínú wípé ẹ̀wù ẹ̀ fílẹ̀ o, ọmọ mi ni o, màá bá gba àwẹ̀ 21 days, ẹ jẹ́ kó máa sùn kó máa jí kó ń wà lálàáfíà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ò lè bá mi gbàwẹ̀, ẹ lè bọ́ ọmọ yín gbàwẹ̀ 21 days, ó dà mo lọ́sà. Dandan ni mo gbọ́dọ̀ gbàwẹ̀ káyé mi dẹ̀ bàjẹ́ síbí.
Ìwọ ló mọ bí o ṣe ń tó
Ní kí ni? Ẹ wo, mi ò ní ṣòro kankan mọ́, mi ì ní ṣòro. Ìṣọ̀lá Adébáyọ̀ FM kò lè gbàwẹ̀ o, ó ló nà sá o. Ẹ gbà lógún èyàn tí ò lọ́gà kò ń gbàwẹ̀ o, ọláwọ̀ lọ́sà mi ò gbàwẹ̀ ní ìgbà èmi náà lọ́sà mi ní tẹ́lẹ̀, mo ti ní báyìí, mi ní tẹ́lẹ̀, ó ti develop. Ogun ayé mi jó ṣọ́ọ̀kì, mi náà jóyàwó sí.
Sir, with all the quotations I have here with me, sir, We have the sum of 12.5 million naira, sir.
Ọ̀gá, hope all is well, sir. Ẹ̀yin lẹ pè wá ká wá fún yín ní report. Mo sọ̀rọ̀, ẹ fún mi lésì, òun náà sọ̀rọ̀, ẹ respond, sir. Hope all is well, sir.
Come in.
Ah, Oga, there is a problem.
Láre, kí ló dé?
I mean, there is big problem.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Àwọn family ẹ̀ ṣe pè mí tán sí ni.
Kí ló dé?
They are giving me trending voice on phone.
God.
On anything tó bá take àwọn làwọn máa fún. Even kó jẹ́ 2 good years, àwọn máa gba properties lọ́wọ́ wa.
2 good years.
Like seriously, sir.
Ní after the complete ná ₦270 million. God.
In fact,
Ṣọ́fẹ̀ pa mí ni. Kí ló fẹ́ ká ṣe, Láre? Láre, Láre, sọ̀rọ̀ now. Think for me. Kí ni nǹkan tá fẹ́ ṣe? Kí ni nǹkan tá fẹ́ ṣe báyìí? Jọ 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 tó lọ.
Oga, please take it easy, sir.
Ọ̀gá, take it easy.
Oh.
I think the best thing ni pé ká lọ sí court.
Oh, that is senseless. Court care. Document da. Kí wọ́n fẹ́ fi fight in court? Ah, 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 Láre, can't you go back to them or can't you call them? Kó o sọ pé kí ni nǹkan tó fẹ́ jẹ́ ká ṣe yàtọ̀ sí pé ó fẹ́ gba property yẹn lọ́wọ́ wa. Kí ni ká ṣe báyìí?
Ọ̀gá,
Ẹ ṣé company fẹ́ lose àdúrà owó yẹn ni? Ẹ?
Oga, I'm confused.
Oga, please take it easy.
Ọ̀gá, take it easy.
Okay, okay, you can go, please.
Please take it easy, sir. Take it easy.
Ah, Láre, Láre, sọ̀rọ̀ náà.
Oga,
Sọ̀rọ̀ náà, tó fẹ́ ká ṣe gangan.
you
Just talk to me, use your brain. Ah!
have to calm down, sir.
Calm down fún kíni? Ọpọlọ mi àti gbogbo agbára tí mo ní náà mo ti lò for the past a year láti jẹ́ kí kíní yìí kó má come up again. Kí ló fẹ́ kí ṣe báyìí? Kí ló fẹ́ kí ṣe?
Oga, ẹni sùúrù.
Oh my God.
Elédùà mo pè ọ́, jẹ́ kórúkọ mi rò mí, káyé mi nítumọ̀ o, kíre jẹ́ tèmi ò láyé. Elédùà.
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ pẹ̀lẹ́ ma. Ṣe rí láti bí 8 months ago náà ni mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣé wá rí láti bí 5 months ago ni àwa gan ti wà nídìí ọ̀rọ̀ yìí, ó dẹ̀ ti ń le gidi gan. Tí ó bá ṣe pé connection ta ní pẹ̀lú gbogbo power iléeṣẹ́ wa ló jẹ́ ká máa suppress matter yẹn tó fi di àsìkò yìí, ìbá ti get out of hand. Ṣe rí, ẹ kí n jẹ́ kí nǹkan kan yé yín, ọ̀rọ̀ yẹn ti fẹ̀jú gidi gan, ó dẹ̀ ti le. Àárọ̀ ẹ̀ náà tó wá pè mí wípé case yẹn ti kọjá nǹkan tá à ń rò. Ṣe rí partner mi tó jẹ́ ọkọ yín tó kù, ọwọ́ wọn ni document tí à ń sọ̀rọ̀ yìí wà tó worth ₦240 million tó jẹ́ property tí company wa rà. Wọ́n wá jẹ́ kó yé mi pé tá a bá ti lè present document yẹn, àwọn máa gba property yẹn padà. Ah, madam, property tá à ń sọ̀rọ̀ nípa yìí ó worth ₦240 million. Ṣẹ́gbà tí wọ́n ti kọ́kọ́ wá, èmi rò pé ṣe náà fẹ́ owó sí ni. Mo láti bribe with another ₦30 million. Owó tá a sọ ń sì ti ń di ₦270 million. Madam, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin náà lè lè help wa. Ikọ̀ tèmi kàn ti torí ẹ̀ wá tẹ́ lè ṣe Fèmí sìn ni pé bóyá kẹjọ mi ìpa láṣẹ fún yín o. Mo kàn wò pé kẹ́ fi help company wa ni ká má lose àdúró owó bẹ́ẹ̀ yẹn. Bóyá kẹ́ wọlé, kẹ́ bá search gbogbo nílé, bóyá lè rí document tí ọkọ yín sign nígbà tí wọ́n fẹ́ ra property yẹn bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ṣe rí 30 million tó tiẹ̀ tí mo fún wọn yẹn, èmi rò pé bóyá wọ́n fẹ́ owó sí ni. Ṣùgbọ́n àwọn family mi tún ti dìde lórí ẹ̀sùn wọn ní dandandandan sẹ́ àwọn fẹ́ gba ilẹ̀ yẹn padà lọ́wọ́ wa. Kò pé kò dáa, ẹ má ká lùsì àdúró owó bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi wọlé, kẹ́ bá mi wò bí ẹ lè rí.
Comrade, tí bá ní pé gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yìí pó yé mi, irọ́ ni mò ń pa fún yín.
Àmọ́
Because kẹ́ tó wá, ẹ ti pè mí kí n bá yín wá document. Mo ti túlé upside down. Mi ò rí document kankan tẹ́ ń sọ. Ọkọ mi ò ń fi nǹkan kan pamọ́ fún mi. Tó bá jẹ́ pé ó mú document kankan wálé ni, definitely ó máa sọ fún mi. Tó bá dẹ̀ mú document wálé, ká ní pé okay fine, ó gbàgbé láti sọ fún mi pé òun kó nǹkan kan wálé. It can't be outside the four walls of this house. Inú ilé yìí náà ló máa wà. Mo ti tú everywhere, mo sọ fún yín pé mi ò rí. Kẹ́ tó tún máa bọ̀ yìí, ẹ tún ti pè mí, mo ti tú everywhere. Mi ò rí document kankan. Kó ṣàṣe pé mo fẹ́ gbé document jẹ àbí mo fẹ́ lọ claim property tẹ́lẹ̀ rà. Ọkọ mi ò mú document kankan wálé. Kò dẹ̀ possible kí n sọra mi di document.
Ẹ madam, ẹ kàn try as much as possible. Bí ẹ kàn lè rí anywhere, kàn jẹ́ káwa gbọ́.
Okay, ìyẹn ò ń ṣe problem.
Àmọ́ wá ní nǹkan kan tẹ́yìn náà máa ṣe.
All right.
Okay. Máa fẹ́ kẹ́yìn náà stay back. Máa ṣílẹ̀kùn yàrá fún yín. Ẹ lè wọlé and search for the documents tẹ́lẹ̀ ń wá. Since tèmi ò rí. So ẹ lè wọlé anywhere tẹ́ bá ṣe tán pẹ̀lú yàrá, tó bá jẹ́ study lẹ fẹ́ wọ̀, bó jẹ́ store, everywhere is available for you.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ ní kí a wọlé ká search fúnra wa.
Bẹ́ẹ̀ni.
Okay. Ó dà pé ìyá ti fẹ́ máa lọ wá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ fẹ́ wá document mọ́ ni?
Tí ẹ bá bá wa rí, ẹ jẹ́ ká mọ̀.
Ó dàbọ̀ ma.
Ó dà. Ẹ ṣé o. Ó dàbọ̀.
Yes.
Any nice day.
Mọ́mì, ẹ ò fura sí àwọn tí wọ́n wá láti ọ́fíìsì dáàdì? Kó má lọ jẹ́ pé ọ̀tọ̀ nìkan tí wọ́n wà o.
Ah, mo trust Comrade. Kò lè jẹ́ nǹkan míì náà wá, mix up kan láti wà láti ibì kan ni.
Ẹ ṣeun ìyá wa nú Olúwa o. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á pọ́n yín lé o.
Àmín.
Ẹ kú àpọ́nlé wa.
Ẹ ṣé.
Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa sọ agbára yín dọ̀tun.
Àmín. Àmín. Ẹ ṣé, Ọlọ́run ti gbàkóso. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀, ogun ti ṣẹ́.
Àmín.
Ẹ fọkànbalẹ̀.
Àmín. Ẹ ṣé mà.
Ẹ fọkànbalẹ̀, àdúrà ti gbà.
Àmín.
Ogun ti ṣẹ́.
Ẹ gbà mí.
Bódà gbé mi lékè, ẹ wọṣọ. Ẹ wọṣọ yín.
Bíi ti báwo? Bíi ti báwo? Ṣùgbọ́n sọ pé Ọlọ́run òróró. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lọ́lọ́run òróró, kí ló dẹ̀ bọ́ Ọlọ́run gbèjà? Ẹ̀ ń gbèjà Ọlọ́run kọ́ nìyẹn. Ẹ jẹ́ jẹ́wọ́. Àbẹ rárá mi ara yín move. Ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀rí bọ́dì ara yín ṣe gìrì. Wọ́n fi mí lẹ̀jọ́ apolówó ẹ̀sìn bí torí àwẹ̀. Wẹ́wẹ́wẹ́wẹ́, èmi ò mọ̀ tó wá ọmọ tí mo rántí tí mo sọ pé kọ́ bá mi tẹ̀ bàṣán ti tẹ̀.
Wọ́n ti ń bá yín tẹ̀ bá yín.
Ẹ yẹ tètè lọ sọ fún wọn, ìlàjì ké ni kọ́ tẹ̀ fún mi o.
Ẹ
Ẹ ìlàjì ké.
agolo 5.
Ẹ ìlàjì kóńgò oníkọ́ tẹ̀ fún mi. Gbogbo oúnjẹ tí mo ti jẹ láti gbà tí mo ti ń gbà gbogbo ẹ̀mí máa jẹ tó pátápátá. Kí ni? Máa jẹ́ bí kí n kú mi. 21 days máa fi jẹun tán. 21 days mo fi gbà wẹ̀ tí máa fi jẹun.
Ṣùgbọ́n wọ́n máa ń fún yín lóúnjẹ tẹ́ máa fi ń bírèkì.
Ṣọ́njẹ nìyẹn. Àwọn oúnjẹ wèrè wo? Irú àwọn sọ̀rọ̀ dáadáa ṣe bí nǹkan tó ń gbé fún olúwẹ̀ náà rè. Oúnjẹ gidi wo ló ń gbé wá sí lágbà tí mo ti ń gbà wẹ̀? Oúnjẹ gidi wo ni? Ẹ́ gbogbo oúnjẹ tí mo ti ń jẹ ní màá lo gbogbo ẹ̀ papọ̀.
Ìyá wa, ẹ fọkànbalẹ̀, àdúrà ti gbà, ogun ti ṣẹ́.
Mi nìkan má gbàwẹ̀ àtàdúrà. Ṣé ẹ ti gbọ́? Ogun ayé mi ti ṣẹ́. Fún ara mi mo ti sùn, mo ti rí, mo mọ̀ ogun ayé mi ti ṣẹ́ fún ara mi. Torí mo rí àwọn òkè ńláńláńlá tó ń ṣubú níwájú mi. Màá dẹ̀ nàka sí mi bàbá pé wá òkè ṣí, adẹ̀ṣí àfi gbẹ́rẹ́ gbò fúnra adẹ̀ṣubú lẹ̀ mí mọ nǹkan tó fà á. Tírú ẹ̀ fi ń wáyé, mo nígbàgbọ́ wípé ogun ayé mi ti ṣẹ́, ẹ jẹ́ máa lọ.
Gbogbo ogun tó dẹ̀ ti ṣẹ́ nínú ayé ẹ̀ kò ní gbérí mọ́.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa tó pọ̀ nípá àti agbára, gbàdúrà fọ́mọ ẹ.
Àmín.
Gbogbo ogun tó ti ṣẹ́ nínú ayé ẹ̀ má gbérí mọ́ lórúkọ Jésù, kó di àṣẹ wọlẹ̀ ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Olúwa, ẹ gbàdúrà fọ́mọ yín lórúkọ Jésù. Ẹ gbàdúrà fọ́mọ yín, ẹ wá ṣiṣẹ́ ìyanu láyé ọmọ yín.
Àmín. Àmín. Àmín.
Gbogbo ìrìn yìí 1 hour ni mo fún yín o.
1 hour. But mummy, ṣé láti rìn jáde street yìí ni 1 hour ni, àbí láti rìn débi tí mo lọ wọn ká tó lọ́dọ̀ ọ̀rẹ́ mi? Nǹkan tá a fẹ́ lọ ṣe bẹ́ẹ̀ gan-an, ṣé gbogbo ẹlẹ́ sum of tẹ́ sọ di 1 hour?
Wo wo wo, àlàyé ló ń ṣe o. Bóun ẹ kó rìn, kó fàyàfà, kó ṣe gbogbo ẹ̀, 1 hour ni mo fún ẹ kó dẹ̀ tọ́jú ọmọ mi.
Mọ́mì, à ní pẹ́ dé, ẹ ṣé.
Ẹ gbọ́dọ̀ lò ju 1 hour lọ o. Ẹ rí aródeyọ̀. Nǹkan tí mo dẹ̀ ń sọ yí ẹ o. Ẹ ṣáà má pẹ́.
Kí ló ṣe mọ́tò tí o ṣiṣẹ́ ní start
Bí a kẹ́ ẹ start ẹ dáadáa.
Understand.
Kí ló ṣẹlẹ̀? Change mind yín ni?
Mummy, ó dàgbé nǹkan tó ń ṣe mọ́tò Last week ó tún ti bẹ̀rẹ̀ sí ní ṣe o. Kò start, mo try ti.
Ah, kí ló lè ṣe?
Akíkaka. Yes. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pé àwọn mechanic yẹn kó wá wò.
Mẹkáníìkì wo lo ní kó pè wá síbí? Ṣé àtìgbà tí bàbá yín ti ṣaláìsí, sórí tí mẹkáníìkì yẹn wá síbí báyìí, àbọ̀ tí ẹ pè lórí fóònù pé ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o? It shows that the man is not a good man. Akíkaka, lọ wá mẹkáníìkì mi fún mọ́tò yìí fún mi. Tí n bá fi lè rí ẹsẹ̀ máà ní ẹnu compound yìí, ṣo fẹ́ gbọ́, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ nìyẹn.
Mommy, why are you doing this now? Ẹ fún wa ní kí mọ́tò yín ká sáré lọ.
Ẹ kí mọ́tò yín? Ṣé ìwọ ló ń repo sínú àbí ìwọ ló ń túnṣe tó bá bàjẹ́? Mo ní kẹ́ má ti wọlé wá jàre. Akíkaka, gba kí lọ́wọ́ ẹ̀ fún mi jàre.
Ẹ mú wa.
Rádaràda.
Ọmọbìnrin rèé. Yéè!
Kí ló ń wò? Ojú òṣì sọ́hun.
Ọmọbìnrin rèé. Ṣé màá dààmú tì ní? Ó mọ̀ náà ọmọbìnrin tí mo rí lọ́jọ́ tí mo gbé ṣìfù lọ sí òtẹ̀ tọ́nà sùn lókè tó fi ń sọ fún mi pé kí ló dé tí mo fi ń rànjú mọ́ òun. Ah, ṣé màá dá ọmọ tì ní mo rí.
Hello? Hello, mi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ o.
Hello, mo wà lórí ọ̀kadà, mo ti bọ̀.
Ibo lẹ wà báyìí?
Ní ọgbọ́n ọkọ̀tà ìsọ àní mo wà lórí ọ̀kadà, mo ti bọ̀.
Ẹ̀gbọ́n, tẹ́ bá tètè, a máa wẹ́lò mí o, èmi á wẹ́lò mí o. Ah! Ah! Mo jẹ́ ń pè wọ́n látàárọ̀ nísìnyí, á dàbí onírọ́ lójú wọn nísìnyí báyìí ni.
Mo ń gbọ́ yín, àní kí ló fàjà láàrin yín?
Mọ́mí, òun ló mọ nǹkan tó ṣòun o.
Ń gbọ́, ìwọ tí o mọ nǹkan tó ń ṣe ẹ́, kí ló fàjà láàrin yín?
Ẹ má dá lóhùn, ó rẹ̀ ẹ́ ni.
Ọ̀rọ̀ yín yé mi. Kí ló fàjà? Ó rẹ̀ òun. Ìwọ ń tiẹ̀, ò ní kò mọ nǹkan tó ń ṣe é, kò sí wàhálà. Ẹ ṣé tí èèyàn ò bá rí oúnjẹ jẹ, tí oúnjẹ ò máa flow nínú system ẹ̀ dáadáa, ṣó máa ráyè máa jà àbí kó máa wíregbe?
No ma.
No. Ó ti dá bẹ́ẹ̀, ó ti dá, kò sí problem. Láti èní yìí lọ títí di oṣù kan, mi ò gbọ́dọ̀ rí yín kẹ́ tọwọ́ bọ pọ́ọ̀tì mi. Gàrí inú lẹ́yìn gan ẹ̀ gbọ́dọ̀ mú mu. Tẹ bá mú wo ogun láṣìírí bá yín lọ. Kí ló dé tẹ̀ ń bẹ̀ mí? Ẹ ti jẹun jù ní. Ẹ̀yin wá lanu agbárí tiyín, ẹ̀ ń sọ̀rọ̀ sẹ́mi ṣàkàṣàkà, ẹ̀ ń pàṣàmọ̀ fẹ́mi. Àbí ẹ̀yin ọmọ tó kọ́ tẹ́ ẹ̀gbẹ́ kan wọ̀nyí? Kí ni? Ẹ jẹ́ kó rọrùn dìde kúrò wájú mi. Ẹ rí wọn, àwọn ọmọ lásán ìkejì ajá, àwọn ọmọ ẹran.
Ẹ ra mà. Ẹ ra mà.
Ẹ̀hẹ́n, kí ló dé?
Torí pẹ̀ ń bínú ni mà.
Kí ló kàn ẹ́ pé mò ń bínú? Kí ló fẹ́ gangan ni kó sọ?
Ẹ má bínú. Mo ní kí n sọ fún yín pé mẹkáníìkì wà nísàlẹ̀ ni mà.
Ẹ lọ sọ fún pé mò ń bọ̀.
Yes ma. Ẹ má bínú ma.
Nǹkan míì ṣe ẹ́ ni.
Ẹ má bínú.
Ẹ kọ́ mọ̀ kó bọ́ta kúrò ń bí.
Yes ma. Yeah. Mo gbé.
Ẹ̀gbọ́n Gbémilékè, ẹ̀gbọ́n Gbémilékè, kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ kàn ń wò káàkiri ni.
Ẹ wò, ẹ dúró o, ayé kàkà, ẹ ní sùúrù o, nǹkan kan ní ò tí ì yé mi o. Ah, ah.
Ah, kí ló ṣẹlẹ̀ tí máà nìyí ranjú káàkiri inú compound?
Ah, ah. Aṣọ mi lè yàn torí Ọlọ́run. Ẹ wo mọ́tò tẹ̀ ń wò yìí o, tí màmá sọ̀rọ̀ mọ́tò yìí, mọ́tò ìfẹ́ dàbí mọ́tò mi ni o.
Ah, this man must be crazy. Mọ́tò wo ni mọ́tò ẹ?
Àdìbí mọ́tò yìí bẹ́ẹ̀ ni pé mi mo ní ni mo fẹ́ lè sọ.
Ah ah.
Ọlọ́run, torí mọ́tò ìjà mi ò ti sọ̀dọ̀ mi rí.
Ah, Akekaka, this man is a madman, confirmed nìyẹn. Ó náà pé àwọn wèrè nìkan ni wọ́n máa ní lọ́wọ́ bíi mechanic. Mr. Man, get out of my compound. Ṣílẹ̀kùn fún
Ẹ lọ́rọ̀ wèrè wèrè bíi báwo? Ẹjọ́, ẹ má bínú, ẹjọ́ tó Ọlọ́run, ẹ ní sórí burúkú. Ẹjọ́, mi ò sọ pé bóyá èmi ni mo rà, mi dẹ̀ ní pé bóyá ìwà ya mọ́tò lọ́wọ́ mi. Ohun tí mò ń sọ ni pé mi ni máa ń tún mọ́tò yìí ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹjọ́, ṣé kì í ṣe mọ́tò ẹnjìníà Badmus ni?
Bẹ́ẹ̀ni, àwọn ni.
Ẹ wò, mo ti wá wọ́n lọ síbi iṣẹ́ wọn lọ travel out. Ohun tó sọ fún mi ní wọ́n mọ́dẹ̀ lọ́lẹ́kìnní tí ó dẹ̀ lẹ́ẹ̀kejì tí gate one ò jẹ́ kí n wọlé mọ́. Bí mo ṣe fi wọ́n lẹ́nu, èmi wà mọ̀ pé ilé wọn gogogogo mi ò dé bẹ́ẹ̀ rí. Mi mọ̀ pé bíi ni ẹjọ́ bá mi pè wọ́n bọ́tà, ẹjọ́ yẹn jẹ́ kí n kí wọn ẹjọ́.
Ẹ gbọ́gbẹ́ mi lékè, kí lẹ̀ ń sọ lẹ́nu báyìí? Wọ́n ti kú. Ẹ kí ló ṣe?
Mọ́lá, kí ló wí?
Wọ́n ti kú.
Ọ̀gá ti kú.
Bẹ́ẹ̀ ni.
Yéé, ọ̀gá padà kú, àgbẹ̀ ló padà kú. Ọlọ́wọ́ o
Wọ́n padà kú.
Wọ́n padà kú, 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 wọ́n padà kú. Yéé.
Kí ló mọ̀?
Bọ́ọ̀lù ẹ̀bùn ọ̀lù lóbi ń bú èèpà, èmi ò ṣàjẹmọ̀. Wọ́n ní kí èmi náà fọwọ́ sí mi, àwọn làwọn fọwọ́ sí mi báyìí àti fọwọ́ lù ó, ó ti wà ń bẹ́ o. Màmá, ṣé ẹ lọ́la àtẹ̀yìn náà ń jẹ́ ni pé ẹ máa ń gbé fún mi, ẹ̀rẹ̀ ńláwọ́ kí tó béèrè báyẹn ti fún mi. Ọ̀nà àkọ́tẹ́yìn náà dẹ́ ń jẹ nìyẹn. Ṣé ń tẹ̀ pè mí sílé mi? Ẹ béèrè mi o, mi ò pé méjì o. Ẹ béèrè mi jẹmọ̀, ẹ béèrè mi láké, ẹ béèrè mi lágbọ̀ọ́kà. Èmi wò wà yìí, èmi wọ̀ bí ìyá èèyàn. Ẹ fọwọ́ sí, ẹ fọwọ́ sí lọ́wọ́ àkápọ̀ bí tá a lọ ká lè pàdé ẹ̀dẹ̀. Ẹ kí ló tó ṣẹlẹ̀ báyìí?
Mo believe pé kò ní sí ìṣòro kankan.
Ọ̀gá, mo ti sọ fún yín pé kò sí nǹkan kan. Ẹ tún ṣe wàhálà, ẹ tún lọ invite lọ́ọ̀yà.
Ọlọ́wọ́ ọgbọ́n ẹ disappoint mi gan o. Ibi tẹ́mi bá wà, ẹni pé ṣé problem máa wà, ta ló fẹ́ gbórí wá, ta ló fẹ́ bẹ́ ìwọ́n lọ sí bàbá lòkù lọ́rùn. Ó dà pé ẹ̀ mọ wọ́ọ̀tì mi, ẹ̀ mọ wọ́ọ̀tì mi o.
Ẹ madam, bó ṣe yẹ ká ṣe la ṣe yẹn. Lọ́ọ̀yà tí mo invite nítorí ọjọ́ iwájú ni, àti wípé company là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. I have my partners abroad, and láti jẹ́ kí owó òfin wà nínú everything tá a bá ń ṣe. Exactly.
Madam, èyí tá à ń ṣe documentation náà ń pè kó má bàa sí argument tí so.
Èmi ò mọ̀ pé yẹn ni kò sí èrò àwa kí ló ṣẹlẹ̀ ẹ́. Òṣàjẹmọ̀ fẹ́ máa lọ, báwo ni tówó báyìí?
Okay, fund àbí?
Yeah.
Before close of work lẹ́nìí, owó máa dá account ẹ̀ bí.
Ẹ tójú bá yẹjú kóhùn máa yẹ o, kóhùn máa yẹ o. Madam, ẹja máa lọ, ìyá mi, ẹja lọ, ẹja lọ.
Hey! Hey! Ọ̀gá, ẹ má bínú pé mo pẹ́. Abájọ mo ti dúró bí látẹ̀kan, mo gbọ́ nǹkan tẹ́ ń sọ pátápátá ni mo ń gbọ́. Òṣàjẹmọ̀ ló jáde yìí.
Ah, Gbémilékè, ó mọ ni.
Mo mọ̀ ọ́, mo mú òṣàjẹmọ̀, mi ò ní mú òṣàjẹmọ̀ nílẹ̀ táwa yìí. Ah, ah, ṣé ẹ fẹ́ ralẹ̀ lọ́wọ́ wọn ni?
Something like that.
Tẹ́ ẹ bá fẹ́ ralẹ̀ lọ́wọ́ wọn, kò sí wàhálà o. Òṣàjẹmọ̀ kì í ṣe báyìí. Wọn ò ṣe báyìí, wọn ò fi igbá kan bọ̀ kan nínú, àmọ́ burú gidi gan. Ah! Ó burú. Ẹ pẹ̀lẹ́.
Lọ́ọ̀yà mi nìyẹn.
Ṣé ò sí nǹkan kan tó ṣe mọ́tò?
Ẹ ṣé tí o bá sí nǹkan tó ṣe mọ́tò máa pè é.
Ah, ẹ lè pè mí ká wá ṣe fàájì.
Tó bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn.
Nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ni pé bí mo ṣe ń bọ̀ láàárọ̀ yìí, mọ́tò yẹn mi wà, mo ń gbọ́ kinní kan níbi ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ right side yẹn, mo ń gbọ́ kinní kan bẹ̀, ó ń dún, ó ń dún.
Ọmọ níbi kan tí mo fẹ́ lọ. So o máa gbé mọ́tò yẹn, wàá fi gbé mi, wàá lọ drop mi síbi tí mo fẹ́ lọ yẹn. Wàá gbé mọ́tò lọ, wàá lọ ṣe, wàá padà gbé mi bẹ̀.
Ọ̀gá, ẹ ti mọ ọwọ́ mi jù o. Ó dàgbà yìí náà ti mọ̀ ṣe jù. Tí ó bá jẹ́ pé ẹ ti mọ ọwọ́ mi jù, báwo lè yẹ mọ̀ pé mọ́tò yẹn máa gbé yín débi tí máa gbé yín dé? Tí màá wá sáré lọ tún ṣe, tí màá tún padà gbé yín, ẹ ti mọ ọwọ́ mi jù, ọ̀gá o. Ìgbà wo lè máa ṣe tán, ṣé yá?
Ẹ kò ní pẹ́, jẹ́ kí n parí pẹ̀lú lọ́ọ̀yà.
Ok.
Kí n lè ṣe àwọn nǹkan tí mo fẹ́ ṣe tán. Ìwọ dúró kúrò lọ́dọ̀ receptionist.
Ah, hey, hey, níbí lẹ́nìí.
Ọlọ́run kò fẹ́ fi mí ṣe sí ni. Ṣe bó ló wà lókè tó wọ́n mi tó fẹ́ fi ẹ̀jẹ̀ mi tó lè ṣe kókó.
Irú ti yẹ lójú òkú bá.
Hello?
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́, ẹ mo ti.
Wọ́n ń sùn lọ́wọ́, kí ló dé?
Wọ́n sùn lọ́wọ́.
Ṣé ìgbọ̀nà náà ń sùn?
Ọ̀gá, tẹ́mi ò pọ̀ wọ́n ṣe mí tì ń bí. Ọwọ́ wà nínú ibì kan, wọ́n sùn lọ́wọ́. Ó lágbára yí àwọn olówó ìyá. Kò sí wàhálà, ìbílẹ̀ bàbá mi. Torí èmi ò lè lọ mú kọ́kọ́rọ́ yìí sìn. Kí ni mo fẹ́ lọ fún wọn ní reception? Kí ni pé tẹ́ ẹ bá ti jí pé kẹ́ ẹ gba kíkẹ́ bá lọ rárá o, èèyàn dáadáa nìyí. Tẹ́ ẹ máa fi jí kó jágo 7 lẹ jí, ibi tẹ́ ẹ máa bí mi náà rè. Kò sí wàhálà. Ọ̀gá sùn lọ́wọ́ bí. Obìnrin ló dẹ̀ tún gbé kọ́ọ̀lù. Ó ti dáa. Ẹ jọ sà. Yes sir, yes sir. Ẹ jọ sà.
Ẹ rà sà.
Ẹ má bínú o, ẹ má bínú, ẹ jọ.
Yes sir.
Ibo ni mo ti lè rí nǹkan bíi tútù tí mo lè dà?
Tẹ bá mú síbi kọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ máa rí lẹ́kùn kan bẹ́ẹ̀, ẹ wọlé. Kò sí nǹkan tẹ Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tẹ fẹ́ tẹ́ ní rí bẹ́ẹ̀.
Níbi ìkọ̀rọ̀ yìí? Ọ̀rẹ́ ẹ̀ṣẹ̀ ẹjọ́, ṣé kò wọ̀n?
Ah, kò fi bẹ́ẹ̀ wọ̀n sà.
Kò fi bẹ́ẹ̀ wọ̀n. Kò tiẹ̀ sí wàhálà wọn kò ní mú mi lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
N bá dẹ̀ débẹ̀ tó bá wọ́n ibi kí n jáde ni.
Yes.
Tẹ bá lọ ta nǹkan tí wọ́n ń tà lọ́ndẹ́ náírà, tẹ lọ tà ní 1,000, màá yá sá jáde. Ó kí ni gbogbo yẹn pọ̀nàpọ̀nà? Lọ kí ni gbogbo yẹn náà gbàgbọ́?
Uncle, ẹni sùúrù.
Mo lè wà bí ọ̀rọ̀ pé mo ṣeré bí ni.
Ẹni sùúrù.
Àwọn professional mẹkáníìkì.
Uncle, uncle.
Mo wá sọ fún yín bí ẹ̀rẹ̀ ní kí ní sùúrù, ní sùúrù, ní sùúrù kí ni?
Ẹni sùúrù, ẹ ṣàrí pé àwọn náà ni mo ti ń try nọ́mbà wọn látara tí wọn pick call, ẹni sùúrù.
Téèyàn gbà pick call, tẹ bá ti ń pè nọ́mbà yàrá ẹ̀ tí ò gbé, ó ní solution tẹ máa wá sí. Kọ́kọ́rọ́ mọ́tò rẹ̀ mi ò lè filẹ̀ fún yín. Ẹ gbọ́, mi ò lè fi kọ́kọ́rọ́ mọ́tò ilẹ̀, mi ò trust kankan nù yín. Ẹ lọ sílẹ̀kùn bẹ̀ kẹ́ ẹ jẹ́ kémi àti ẹ̀fojú kanra wa kí n dẹ̀ fún ní kì. Orú oorun wo ló sùn?
Uncle, uncle, ẹ calm down. Ẹ calm down, ṣe gbọ́? Òun náà ń pè látàárọ̀ tí wọ́n pick ẹ. Ẹ calm down, ṣe gbọ́.
Ṣé mi ló máa ń ṣó ti mọ date ni? O ti mọ date ọjọ́ òkú ẹ̀ ló ṣe ń pè mí lọ́kú. Ìwọ ló máa kú. Bó ṣe ní kí n kú yẹn, ìwọ ló máa kú. Èmi ló ń kú. Mo kò rí ẹ ti dàrú.
Uncle, ta ló ní kẹ́ ẹ kú? Ṣé ẹ̀gbọ́n òyìnbó ni? Nǹkan tí mò ń sọ fún mi pé ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù, ẹ calm down.
Jájájájájájájájájá. Bàbá lákò bàbá ẹni ògbóyìnbó àbáyé ẹ ti fẹ́ bàjẹ́. Èmi ló wà wọ́n ọkú méje ló wà. Máa dárúkọ òkú tó wà kí n lè fi mọ̀ bóyá gbóyìnbó. Máa dárúkọ àwọn òkú tó wà.
What's all this? Kí ló ṣẹlẹ̀ ní báyìí now?
I don't even understand this man. Ó kàn pariwo all around látàárọ̀ ní wọ́n náà fẹ́ rí Gẹ̀ẹ́sì tó wà ní room 14. I don't know. I just want to calm down.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Òbí mo rí pàṣọ tí ẹ fẹ́ yàtọ̀ sí aṣọ tí wọ́n tọkọ̀ wọ́ funfun yẹyẹ orí burúkú káàkiri. O fẹ́ dàbí ọ̀gá àbí? Lọ sókè àbí yàrá tẹ́ ẹ bá fi wọ́n sí, ẹ lọ sí ibẹ̀, mo fẹ́ rí wọn lójúkorojú.
Ó ga o.
Níbi ìlú gbogbo tẹ́ ẹ bá ti fọ̀gà ṣe ni kẹ́ ẹ jẹ́ kí n mọ̀ lásìlẹ̀kùn má sọ.
Uncle, ẹ lè jókòó báyìí náà, kí ló ṣe ń tẹ̀? Hello, sir.
Ẹ ló ṣàwo lẹ̀ ń pè é? Ẹ ló ṣàwo, mo ní mo ti pè yàn ọ̀nà owó rí fóònù ẹ̀rín kò gbé. Ẹ ṣílẹ̀kùn kẹ́ ẹ wọlé jàre. Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn.
Are you okay, sir?
Okay. Oh.
Okay, ọmọkùnrin ló ti ń disturb wa látàárọ̀, wọn làwọn fẹ́ rí i, a dẹ̀ pé intercom room yẹn pick ẹ̀.
Èmi lọmọkùnrin tí ń pè é. Ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀ torí Ọlọ́run? Mo ti wà sálẹ̀ látàtàárọ̀, mo ti wà ń bí ẹ́ bí mo gbé mọ́tò dé ni mo pè yín. Ọmọbìnrin kan ló gbé fóònù ló sọ wípé ọ̀gá ń sùn, ọ̀gá ń sùn báwo tí mo rò pé wá sí mítìnì, kí ló fẹ́ fọ́ọ̀rù?
Oh, okay. Àwọn méjì. Where are they?
Ẹni sùúrù, sáwọn àwọn ọmọbìnrin méjì kan pàdé mi nísàlẹ̀ tí kan náà wọ́n sọ wípé kí ló ń wò ó sì báyìí tẹ̀tẹ̀tẹ̀ báyìí, kí ló ń wò? Àbí mi náà ti ń bọ̀ àti ti bíi náà, àwọn méjèèjì bí wọ́n ti ń bọ̀. Tí mo rò pé èmi tí ìnà wà, tí mo rò pé èmi tí ìlọ̀gà wà, tí mo rò pé èmi tí ìnà wà. Gbéná lórí gánjà gbígbẹ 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 gbẹ. Ṣáwọn kan jẹ́ yín báyìí.
Ah, ṣé wọ́n ti wá lọ ni? Ah, okay. I'm just weak. Honestly speaking, ṣe la mi ṣe gbì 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 bẹ́ẹ̀ ni pé mi fẹ́ burst out.
Àyà yín ṣe gbègbègbè, èmi ò lè fi yín lẹ̀ o. Kápá tèrè tí o pẹ̀lú bẹ́ẹ̀ ṣe láyà yín ṣe kìkìkì, táyà èèyàn bá ń ṣe kìkìkì, ó ti ṣe báyìí rí o. Nígbà tí mo wà lábúlé, ọ̀dọ̀ girama ni mo ti dàgbà o. Báyẹ̀ ẹ̀yìn yẹn ti ń lù ní gbìí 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 àfi gbà. Bó ṣe kú nìyẹn o. Èmi ò lè fi yín lẹ̀ o. Máa dúró bí ní o títí gbára yín máa fi pín òkú mọ́ lé yín. Ẹ̀ẹ́dẹ̀ ìdúró eléyìí fún mi, máa gbé yín délé, máa fún yín ní kọ́kọ́rọ́. Mi ò lè fi yín lẹ̀ síbí o. Ẹ̀yin ni kẹ́ ẹ wá mọ̀ tẹ́ máa sọ fún ìyàwó yín tẹ́ bá délé pé wá ṣe ń bí.
Ilé, just drop the key, drop the key.
I can't fry the key. Mi ì lè fi key sílẹ̀. Ah, má jẹ́ kára yín yá kí n lè gbé yín lọ́lé. I can't fry the key.
Baby Leke, drop the key. Drop the key.
Mr. Man, he said you should drop the key. Drop the key and go out.
Ah, mo ti fry the key o.
Drop the key.
Àmì mi mọ̀ wípé ẹ ò gbádùn dènú. Mo mọ̀ pé ẹ gbádùn dènú, kò sí wàhálà. Kọ́kọ́rọ́ yìí nìyẹn. Ha! Obìnrin méjì lọ́ ṣe yín báyìí torí Ọlọ́run. Àyà yín lù kìkìkìkì bí kò fẹ́ yọ. Ṣé ò ní kú báyìí? Sọ́gà yóò ní kú.
Yé! Mo dáràn, mo jẹ gbèsè. Mo dáràn. Ha! Badmus, èwo bí Badmus ti ṣe máa yé jẹ́ ọ̀gá. Ha! Obìnrin ni bàbá ẹ̀ gbé lọ sọ́tẹ̀. Ikú obìnrin ni Badmus kú, bí Badmus ṣe ṣàyé.
Ẹ wo bí wọn ò ṣayé bákan. Ayé tiwa ìlà lè máa ṣe báyìí báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún mi wọ́n ti kú, inú kòtò náà lè máa ṣe. Àmọ́ tí mò ń sọ̀rọ̀, mi ò sọ pé bóyá wọ́n kúkú obìnrin àbí nǹkan tẹ́ ń sọ kọ́ ni. Àmọ́ ó dá mi lójú pé pẹ̀lú bọ́gà ṣe ń mí, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọmọ yẹn rún wọn pa ni o. Ikú wọn ní láti ní nǹkan ṣe nípa.
Ah, well, madam. Ẹ kọ́kọ́ take it easy now.
Yes, sir. Mo take care. Mo take care.
Take it easy.
Ó sọ mí tó pọ̀ sọ gbọ́ngàn.
Just take it easy.
Ó dà sà.
Gentleman, ẹ jọ̀ọ́, ọmọbìnrin tí ẹ̀yin sọ yẹn, ǹjẹ́ ẹ ní àjọṣepọ̀ kankan? Bóyá ẹ tiẹ̀ ẹ tight somehow.
Bàbá Tájù, ẹ má bínú ọ̀gá ọlọ́pàá. Bí bàbá Tájù ṣe ń sọ̀rọ̀ náà rèé, kí ní àjọṣepọ̀ tí mo fẹ́ ní pẹ̀lú lóṣó? Ẹ̀rí mi bíi géèmì àbí bíi kíni? Èmi ò mọ̀ rí o. Àmọ́ mi nǹkan mọ́ bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ ara àti iṣẹ́ ìyanu ẹ̀ ni o. Oníjẹta yìí, ó ní wọ́n pè mí tán ní kí n wá wo mọ́tò kan. Wọ́n ní mọ́tò yẹn àlòkù ní pé àwọn ò mọ̀ bóyá máa rẹ́ni tó máa rà. Mo dẹ̀ lọ bẹ̀, mo lọ wò ibi tí mo ti pọ̀ láti ibi tí mo ti fẹ́ lọ wo mọ́tò. Mo kọjá ro bí ní ọ̀hún ló ń bọ̀ lọ́ọ̀kan máa ń kẹ́ mo ìní fẹ́ mú rí talílé tó ń bọ̀ yìí, mo ti róbìnrin rí àbí níbo ni? Mo wá rántí pé lóòtẹ́ẹ̀lì nígbà tí mo fẹ́ lọ gbé mọ́tò fọ́gà, ibẹ̀ ni mo ti bá pàdé ọlọ́mọbìnrin tí mo bá pàdé, mo kọ̀ rí tó wọnú géètì kan ní fẹ́ géètì ńlá ni wọ́n ṣe ti géètì ọ̀hún yẹn gbàm, mo ṣe wọlé tán.
Ìjà ló gbé.
Oh, excuse me, madam.
Yes, sir.
Ẹ ó rí pé ó wọ inú gate kan.
Mo rí.
Ok. Ǹjẹ́ ẹ lè dábẹ̀ yẹn mọ̀ gangan? Ẹ lè dábẹ̀ mọ̀. Níbo ni?
Inú house ni.
Housing estate?
House ni tọ́ọ̀ báyìí tí tíbẹ̀ ò bá jóná tọ́ọ̀ dẹ̀ kúrò bẹ́ẹ̀, mo ìdálẹ́ ọmọ dáadáa.
All right, thank you. Hello? Sir. Wá lọ arrange àwọn team kan tó máa lọ síbẹ̀ yẹn sìn. Ẹni tẹ bá ti bá ń bẹ̀ yẹn tó bá ṣe pọ̀ tó ní kẹsì kó wọn débi.
Ẹ ṣé ọ̀gá ọlọ́pàá.
Yes. Ẹ rí pé àwọn quick response squad ní kẹlò, àwọn ní kẹlò. Tẹ bá ti wá ready tán, ẹ wá pè. All right?
Ṣe rí bí Badmus ṣe ṣayé mi.
Madam, kò sí problem ẹ ti.
Ikú obìnrin.
Ọ̀gá, ẹjọ́ tó lọ tá a bá ti lọ bẹ̀, jẹ́ kó mẹ́rin náà wà bọ́n o, torí ọlọ́mọdé ká rẹ̀rù ẹlẹ́rù ká fà tiwa lọ́wọ́ wọn ní protection is better than fear. Ẹjọ́ tó lọ́lọ́run kan fún mi ní is better than fear.
Protection. Please sit down, sit down, sit down, sit down. Sit down. Madam.
Ẹ̀bà òkú wọn.
Baby, ẹ mọ̀ pé irú fàájì tá à ń ṣe yìí, báwo ni kò bá ṣe dùn tó tó bá yẹ pé Dubai la ti ń ṣe? Àbí ẹ̀rú bẹ́ẹ̀ ni?
Dubai?
Yeah.
Ó forward ṣá. But anyway, you're brilliant. Yes, you're brilliant. Because intention tèmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ was to take you far above Dubai. Take you to London.
Oh, really?
Yeah.
That's good.
Mélòó ní ìrìn London? Just 6 hours.
Really?
Dubai not 6 hours.
Oh my God.
But Dubai wá wà credible ju London lọ. That's my baby.
Kí ló ṣẹlẹ̀? Òun drink ẹni wọ́n ti gbé wà náà.
Ah, èmi ò tiẹ̀ rántí mọ́.
Jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe má worry.
Dẹ kó tì mí ìgò ò jẹ́ kí n rántí.
Jẹ́ kí èmi bẹ́ẹ̀ ṣì gèrè.
O ò tiẹ̀ gbọ́ nǹkan tọ́rẹ́ ẹ sọ ni.
Kí ló sọ o?
À ń sọ̀rọ̀ vacation, ó lọ ń sọ̀rọ̀ Dubai. But mo wá sọ fún un, mo ní wípé London ni màá kó yín lọ.
After London, I'll take you to America.
I trust you. I trust you, you know.
Yeah.
I trust you.
Tó bá tún wá wùn mí, màá ní pé Italy ló tún kàn.
Wow. Irọ́ ni o. We're here for that. Mm-mm. See.
Thank you. Thank you.
You're welcome.
Thank you. Mm-hmm.
Baby, baby.
Ó ṣe, ó ṣe. You see, London tẹ́yìn ń sọ yẹn, the ambassador there, ọ̀rẹ́ mi ni.
Mm. Wow.
Mm-hmm. You see, we met when I was schooling in UK.
Wow.
That's for my second master's. All I need to do is give him a call.
Oh.
I'll take you around the world.
Really?
America, Asia,
Hmm. Can you imagine?
Europe, and
Hmm. And where, baby?
Canada.
Talk now. Baby.
Baby.
Baby. Ṣé Amẹ́ríkà nìkan ló máa tún mú wa lọ ni?
Baby.
Ṣé ò ní mú wa lọ sí Italy ni? Oh. Baby. Kí ló ń gbé ṣeré bí ọmọ ìjọ yìí? Ṣé o rò pé àwọn tó máa ń fi sí kinní fún wọn tí ó máa dàbí pé hours ló máa fi ṣiṣẹ́? Eléyìí, ah, ó débẹ̀ débẹ̀, ṣó ti rí bó ṣe wà yìí? Á tó 3 days kí iná kó tó dáhùn ní ara ẹ̀.
Are you for real?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Hello? How far, níbo ló wà? Mo ti parí iṣẹ́, níbo ni kí tí wàá bá yín? Ok, ẹ fún mi ní 40 minutes, màá gbé fàyẹn wá bá yín. Bọ́ ẹ má ṣe rèrò pẹ̀lú mi o, ṣé ti gbọ́? Hello?
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́, ẹ mo tí
Wọ́n ń sùn lọ́wọ́, kí ló dé?
wọ́n sùn lọ́wọ́.
Ṣé ìgbọ̀nà náà ń sùn? Babe, níbo ni idiot gbé briefcase yẹn sí?
Ó gbé sínú wardrobe bẹ́ẹ̀ yẹn. Ó wà ní
Ó ní ṣé mo sọ bẹ́ẹ̀? Mo náà máa mọ̀ nípa nǹkan tó pa. Mo náà máa mọ̀ nípa nǹkan tó pa. Àbí ọ̀tọ̀ ni tí mo rò pọ̀n wọn pa ni. Aṣọ ogun ni.
Wonderful. This is great. Wow. Ṣé nítorí owó tá a máa ní tá a máa ná tán? Nítorí ipò tá a sì máa fi sílẹ̀? Nítorí nǹkan tá a fẹ́ jẹ tó máa tọ́ pátápátá pátápátá.
Ó máa tán.
So, ìdí tẹ́ fi ń gbẹ̀mí ọmọ ènìyàn nìyẹn. Tẹ̀kọ̀ ń pààyàn dànù.
Ẹ̀yin lè talẹ̀ fún yàn, lè talẹ̀ fún yàn, ẹ tún fẹ́ gbà padà.
Wait, àwọn tó gbéṣẹ́ yẹn fún ẹsẹ̀ jọ sọ fún mi, owó tó fún ẹ tó fi lọ ṣiṣẹ́ kíṣẹ́, báwo ló ṣe fẹ́ ná owó yẹn sìn o? Torí mi ò mọ̀nà tó fẹ́ gbà láti fi ná owó yẹn sìn, torí pé bí mo ṣe ń wọ ẹ yìí, ó ti ń gbóòórùn ikú báyìí, ò ń gbóòórùn ikú.
Àmín lórúkọ Jésù.
Ò ń gbóòórùn ẹ̀ wà ló jẹ́ iṣẹ́ kúṣẹ́. Àwẹ́ officer. Sir. Gbogbo àwọn tí ẹ ti mú tó wà ní ìkáwọ́ wa mi, I want to seriously commend you.
Thank you, sir.
Yes, iṣẹ́ gidi lẹ ṣe.
Thank you, sir.
But now, ẹ ní láti lọ mú àwọn tó gbé iṣẹ́ yẹn fún gọ́gọ́. Ẹ ní láti mú ọ. Then gbogbo family members tó bá involve nínú business tó ń ṣe yẹ, tó mọ̀ nípa bí ọ̀rọ̀ properties ń ṣe ń lọ.
Ẹ ṣé ọ̀gá, ẹ ṣé, ẹ ṣé. Gbogbo àwọn mọ̀lẹ́bí yẹn pátápátá ò ní kí wọ́n kó débi o, tọ́ra ọ̀mẹ́ni nínú ẹni o, àmẹ́ tó lè jẹ́ kọ́kọ́ gbogbo àwọn ẹbí yẹn débi.
All right, that's all right. Thank you. Tó bá ti kó gbogbo wọn débí báyìí, by Thursday, wọ́n á kó wọn lọ sí court. Adájọ́ á dẹ̀ máa lọ yanjú gbogbo èyí tó bá kù. Simple as ABC. Please, take her away.
Thank you, sir. Ẹ wòran. Kò tí ẹ ríro, kò ríro, kò ríro. Ẹ̀rí tí mo sá fún ìwòran.
Ẹ wo ẹ̀rí, take her away.
Please, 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 please. Just. Madam. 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 Ọ̀rọ̀ ti níyànjú bọ̀.
Ó tiẹ̀ ti níyànjú ni.
Kò jí Badmus o. Ọ̀rọ̀ tó yọjú yóò jọ kọ́ mi o.
Ah, wow.
Kò jí, kò jí o.
That's a pity. That's a pity. Akúníkà ṣe yín lálejò, ẹ sọ pé ẹ fẹ́ bí tẹ̀ jẹ́ soft drink ẹ mú ẹ nírọ́.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n tètè máa padà lọ sí workshop mi torí orí àga tí mò ń wò yìí, ohun mìíràn tí ọ̀gá tó wà bíi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni tó mú olórí burúkú yẹn pa. Orí mi ń wú o, ẹ jẹ́ n tètè máa lọ.
Oh, let me check. Yeah, Mr. Gbemileke, Ọlọ́run jù wọ́n lọ.
Ọlọ́run ju wọn lọ o, Ọlọ́run jẹ̀dá lọ o.
Ẹ gbà. À ń fi ẹ̀mí ìmoore hàn fún nǹkan ribiribi tẹ́ ṣe fún iléeṣẹ́ yìí ni.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yìí o. Torí téèyàn bá kúkú jí ₦5, wọ́n á fẹ́ nà yàn pa ní nígbà tí ò kì í ṣe owó ẹ̀. Ẹ dẹ̀ fún mi ní ₦5,000. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá kúkú tí kò fún mi kí n kó sápò, àmọ́ mo dúpẹ́ o.
Ah, ẹ wo dáadáa ni o. Check tó wà lọ́wọ́ yín yẹn, ₦5 million ló wà ń bẹ̀.
One, two, three, four, five. Ah! 5 million! 5 million! 5 million! Èmi yóò kí mo ṣe fún yín.
Ah, ah, Mr. Gbemileke, ẹ fọkàn yín balẹ̀. Nǹkan ribiribi lè ṣe fún iléeṣẹ́ yìí. Iléeṣẹ́ yìí bá ti lose ₦240 million. In addition to that, àti fi 30 million àti fi bribe. Ẹ wá wò 270 million iléeṣẹ́ yìí bí ìbá lose totally. Ah, ẹ wá gbà wá lọ́wọ́ ká lose àdúrà owó bẹ́ẹ̀ yẹn. Ẹ tún wá fi ojú àṣebí hàn àwọn tó pa partner mi. Ẹ dẹ̀ máa wo èèyàn burú gidi gan ni o. Àwọn tó yẹ kó tó bá wá síbi, kò sí iye tá a kì í fún wọn fún ẹ̀gbẹ́jẹ mọ́ gbogbo ẹ̀ kí wọlé máa lọ. Àwọn tá a jọ ń jẹ, tá a jọ ń mu, tá a fún, tá a jọ ń bàbá kò make sense. Nítorí kíni? Document. Ẹ̀yin náà wá wò ládùúgbò owó tẹ jẹ́ ká recover yẹn. Ẹ wá wo tókè tá a fún yín, ẹ wò bẹ́ẹ̀ ṣe wá ń ṣe tó ṣe ń ṣe.
Ṣe pé tó fi lélẹ́yìí, ṣe pé pẹ̀lú owó tẹ̀ fún mi, ẹ tún ṣì tì mí ní. Ṣé pé tún ṣì tì ẹlẹ́dàá mi ní pẹ̀lú 5 million? Ìgbà wo lè máa complete ẹlẹ́dàá mi? Ẹgbẹ́ jẹ́ tún ṣì tì mí ní.
Mr. Gbemileke, àṣìtì yín, àfífi ẹ̀mí ìmoore hàn sí yín ni.
Ẹ̀wù tó bá jẹ́ pé ṣì tì ẹlẹ́dàá mi ni, ẹ máa ṣì tì ẹ lọ. 5 million tẹ fún mi, mi yóò ronú pé mo lè rí rí láyé mi. Ọlọ́run wòlíì sọ bẹ́ẹ̀, ó láyé mi máa padà dá, ó ní kí ní sùúrù tí màá fi kú. Gbogbo àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run mi ò jẹ́ fojú dì wọ́n mọ́. Jésù òun ṣé, mo dúpẹ́ o. Jésù ṣe o.
Ṣẹ́rí kò wá tọ́ síbẹ̀ o. Ṣẹ́rí kò síbi tí mo fẹ́ travel lọ láti iléeṣẹ́ yìí. Ó ti di dandan kí mi àti yín kájọ máa lọ.
Abájọ dé Amẹ́ríkà, abájọ dé South Africa, abájọ dé London, Canada gan, Indonesia, Minnesota.
Bẹ́ẹ̀ni. Yeah.
Ah, ọlọ́wọ́. Ẹ wo ìlú kan tí ń wù mí lọ látìgbà tí mo ti kéré, ẹjọ́ ìyá máa débẹ̀. Abalisba.
Eh?
Abalisba.
Afghanistan. Oh, Afghanistan.
Abalisba.
Ẹ wo ó ti ṣe bá gbé wa débẹ̀, ó ti di dandan kájọ débẹ̀. Ẹ wá wò ó, ṣé rí gbogbo ọkọ̀ tó wà ní ọgbà ẹ̀yin náà lè máa tún ṣe.
Lọ́wọ́ ṣe ṣe.
Yà pẹ̀lú nǹkan ńlá tí ẹ wá ṣe fún wa yìí, àwa ò pé ká tún wá káàdì gbogbo ẹ̀ pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tó fit yín dáadáa.
Yàtọ̀ sọ́wọ́ tó wà lọ́wọ́ mi.
Ọ̀ yàtọ̀ sí yẹn.
Èmi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ èmi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o. Dádì ẹ tóbi, kò sẹ́ni tá lè fi ṣà, tá lè fi ṣà, tá lè fi ṣàkàwé rẹ̀, ẹ tóbi. Olúwa ẹ ṣé òwe. Ẹni tí inú ẹ̀ bá dùn kò bá kọrin.
Olúwa gbé mi lékè, gbé mi lékè o. Olúwa gbé mi lékè.
Gbogbo ogun táyé ń gbé o láyé.
Olúwa gbé mi lékè, gbé mi lékè.
Ogun ẹni bí.
Olúwa gbé mi lékè o.
Gbogbo ogun.
Ẹ̀yin mo ti wọ̀ ọ́, èwo láriwo? Mo ní mo ti Wọ́n tẹ́ pàṣẹ nígbà tó jí ju èké ní.
Ẹ jáde bọ́bí, ẹ bọ́bí.
Gbogbo tí o mọ̀ ju ariwo lọ.
Wọ́n ti ń bọ̀.
Hello.
Ọ̀nà rẹ̀ ń gé.
Hello.
Bàbá Péjú, ẹ̀wà wo ń tọ́lúwà ṣe fún mi? Ẹ̀wà wo ń tọ́lúwà ṣe fún mi? Èyí ló mú mi dúpẹ́ ọpẹ́ ńlá, èyí ló mú mi dúpẹ́.
Kò ṣe Gbémilékè ni.
Àwọn ni.
Gbémilékè náà ni ẹyin méjì kì í jàṣà. Ẹni tọ́rọ̀ kò máa ṣubú tó dúró lórí òkè téńté.
Ṣòro ọ̀rọ̀ ẹnu ẹ Gbémilékè ni. Ṣùgbọ́n ìdúró ẹ látòrí bàtà, lórí aṣọ, lórí aago, irú ọ̀rọ̀ ẹnu ẹ gan tó ti tutù, ìyẹn ò ṣe Gbémilékè.
Ah, kò sí méjì náà, èmi náà ni o. Gbogbo ètí ayé mi yàtọ̀ torúkọ dẹ̀ rò mí Gbémilékè kò tí ì tóṣù 2. Bẹ́ẹ̀ ni, ibi tí mo ti ń ṣiṣẹ́ ń sìn tí mo ti jẹ́ bíi supervisor gbogbo àwọn mọ́tò tó wà níbẹ̀, ibẹ̀ náà ti gbé ọkọ̀ ẹ̀ fún mi. Wọ́n dẹ̀ tó fún mi ní ₦5 million.
Ayé mi o!
Kí ló ṣe yìí?
5 million lẹ́fún.
5 million náà fún mi.
Pẹ̀lú mọ́tò.
Mo dẹ̀ sọ fún màmí pé kó má sọ fẹ́ ní kankan, kódà gan wọn mọ̀ pọ́dọ̀ yín mò ń bọ̀. Ìbàtà fẹ́ẹ́ dé street yìí ni mo ṣe ẹnìkan pè yín.
Bẹ́ẹ̀ni.
Gbémilékè, ọ̀rọ̀ ẹ ti yàtọ̀.
Ẹ yàtọ̀.
Ọ̀rọ̀ ẹ ti jẹ́ o.
Ó dàbí pé mo fò ìbò sí àbí.
Ó ṣe mí.
Lágbára Ọlọ́run. Kí ni mo ṣe?
Èèyàn burúkú ni ẹ.
Lọ́nà wo?
Ṣé èèyàn kankan lè mí? Èmi àbúrò bàbá ẹ̀ tó jẹ́ pé mo fẹ́rẹ̀ bí ẹ̀pà, mo fẹ́rẹ̀ bí mo mọ̀ náà. Mo mọ tí mo sá lórí ẹ̀.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí sábà dúpẹ́ rẹ̀.
Mọ́tò ẹ̀ rè ó lé sí o.
Ó lé sí ẹ, wọ́n bá mi ṣàdúrà sí ni.
5 million yẹn mo kó o ti lè lọ tán.
Ẹ mo ti nánú ẹ, àmọ́ èyí tí mo fẹ́ fún yín wà lápò mi.
5 million tí ló ti ní wọ́n làgbé ẹ̀. Ká gbàdúrà.
Mowó sápò.
Jẹ́ ká gbàdúrà.
Ẹ jẹ́ gbà.
Ṣé o mowó sápò?
Ẹ jẹ́ gbà.
Jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Ẹ ṣí fìlà.
Gbémilékè.
Ẹ ṣí fìlà.
Kódà mo ní kí n bọ́ ṣòkòtò, mo ní kí n bọ́ bàtà, ọ̀rọ̀ ẹ tó bí ojú bẹ́ẹ̀ lọ. Ní orúkọ Jésù.
Ẹ wo bí, ẹ wo bí, windscreen mọ́tò lẹ̀ ń lu, ó máa dá lù.
Ẹ ṣe mọ́kọ́ èmi ní wàá ṣe léṣe lọ́wọ́.
Ẹ má gbà bẹ́ẹ̀, ẹ má gbà bẹ́ẹ̀, ẹ dọwọ́ yín mú bá àbíkẹ́ gbá bòbí.
Ní orúkọ Jésù.
Àmín.
Mọ́tò tó ra Ìgbémilékè kò ní pa ẹ́.
Àmín.
Gbémilékè, aṣọdúnmọ́dún làwọn aṣọdúnmọ́dún.
Ẹ̀yin wí.
Olúwa gbé mi sókè gàgàrà. Olúwa gbé mi lékè. Gbé mi lékè o. Olúwa gbé mi lékè.
Gbogbo ogun táyé gbé o láyé.
Olúwa gbé mi lékè.
Ogun
Gbé mi lékè.
Ẹni bí.
Olúwa gbé mi lékè o.
Gbogbo ogun táyé gbé o láyé.
Ìbẹ́gbẹ́ pé o.
Bàbá.
Má ṣerú láyé mi.
Bàbá.
Ọjọ́ mi dára o.
Bàbá kíre jẹ́ tèmi o láyé.
A ní kí n bẹ́gbẹ́ pé o.
Bàbá.
Kí n má ṣerú láyé mi.
Bàbá.
Ọjọ́ mi dára e.
Bàbá kíre jẹ́ tèmi o láyé.
Olúwa gbé mi lékè. Gbé mi lékè, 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 bàbá mímọ́.
Táyé gbé o láyé.
Kọ̀rọ̀ jáde káṣẹ tẹ̀lé.
Bàbá.
Láyé mi dùn o.
Láyé.
Kí má ṣẹrú láyé mi.
Bàbá kífẹ́ rẹ kò ṣẹ o.
Ọ̀rọ̀ jáde káṣẹ tẹ̀lé.
Bàbá.
Káyé mi dùn kálẹ́ ní.
Láyé.
Kí má ṣọkún láyé mi o bàbá.
Bàbá kífẹ́ rẹ kò ṣẹ o.
Olúwa gbé mi lékè. Á gbé mi lékè o.
Ẹni bí.
Ọlọ́run gbé mi lékè o.
Gbogbo táyé gbé o láyé.
Káyé mi dùn kálẹ̀ ni.
Bàbá.
Kí n má sáré kiri.
Láyé.
Ire mi tẹ̀ mí lọ́wọ́.
Bàbá kífẹ́ rẹ kò ṣẹ o.
Ayé mi kò ní bàjẹ́ o. Ìgbà mi á dára.
Bàbá.
Ọ̀nà mi á lásìrè o.
Bàbá kíre jẹ́ tèmi o láyé.
Elédùà mo pè ọ́, jẹ́ kórúkọ mi rò mí, káyé mi nítumọ̀ o, kíre jẹ́ tèmi o láyé. Elédùà mo pè ọ́, jẹ́ kórúkọ mi rò mí, káyé mi nítumọ̀ o, kíre jẹ́ tèmi o láyé. Nítorí gbogbo ire látọ̀dọ̀ rẹ ló ti ń wá. Kábíyèsí gbẹ́bẹ́ mi, káyé mi lóyìn o bàbá. Olúwa gbé mi lékè. Gbé mi lékè o. Olúwa gbé mi lékè.
Gbogbo ogun táyé gbé o láyé.
Olúwa gbé mi lékè.
Ogun
Gbé mi lékè.
Ẹni bí
Olúwa gbé mi lékè o.
Gbogbo táyé ń gbé o láyé.
Kí n bẹ́gbẹ́ pé o.
Bàbá.
Kí n má ṣẹrú láyé mi.
Bàbá.
Ọjọ́ mi dára o.
Bàbá kíre jẹ́ tèmi o láyé.
A ní kí n bẹ́gbẹ́ pé o.
Bàbá.
Kí n má ṣẹrú láyé mi.
Bàbá.
Ọjọ́ mi dára e.
Bàbá kíre jẹ́ tèmi o láyé.
Olúwa gbé mi lékè.
Ogun
Gbé mi lékè, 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 bàbá mímọ́.
Táyé ń gbé o láyé.
Kó rọ̀ jáde káṣẹ tẹ̀lé.
Bàbá.
Ayé mi dùn o.
Láyé.
Kí má ṣẹrú láyé mi.
Bàbá kífẹ́ rẹ kò ṣẹ o.
Ọ̀rọ̀ jáde káṣẹ tẹ̀lé.
Bàbá.
Ayé mi dùn kálẹ́ ní.
Láyé.
Kí má ṣọkún láyé mi o bàbá.
Bàbá kífẹ́ rẹ kò ṣẹ o.
Olúwa gbé mi lékè.
Ogun
Á gbé mi lékè o.
Ẹni bí
Ọlọ́run gbé mi lékè o.
Gbogbo táyé ń gbé o láyé.
Ayé mi dùn kálẹ́ ni.
Bàbá.
Kí má sáré kiri.
Láyé.
Kíre mi tẹ̀ mí lọ́wọ́.
Bàbá kífẹ́ rẹ kò ṣẹ o.
Ayé mi kò ní bàjẹ́ o. Ìgbà mi á dára.
Bàbá. Bàbá kíre jẹ́ tèmi o